Ti dé o. Za ọkùn ti wà ládùúgbò yìí. You guys need to be vigilant, especially gbogbo èyí tẹ́ ń gbé níbí báyìí. Ilé yìí gangan lòkú wà. Òkú, we say no to you.
Àwọn obìnrin kan ń bẹ eléyìí tó jẹ́ wípé wọ́n máa ń nífẹ̀ẹ́ obìnrin nínú ẹ̀mí. Obìnrin ni wọ́n láyé tá a wà yìí, àmọ́ nínú ẹ̀mí ọkùnrin ni wọ́n.
Látìgbà tí mo ti dé, mi tí ìrọ̀kọ yín, sister mi, ọkọ yín kọ́.
Báwo ló ṣe fẹ́ rí ẹ pẹ̀lú irú wà báyìí? Sórí wà báyìí lọ́wọ́ ẹ̀.
I was the man. I've been the man and I'm still the man. I gave everything. She told me she needed a baby. She wanted a child. I gave her JD.
Kí ni drama tẹ́ ń bá mi perform yìí? Ìyàwó múra, ó ṣetán àti jáde. Ẹ̀yin ọkọ méjèèjì náà, ẹ múra.
Are you joking?
Èwo nu yín gangan ló fẹ́ tẹ̀lé mi jáde?
Èmi lọ́kọ ẹ̀, mo tẹ̀ ti ṣetán láti tẹ̀lé ẹ jáde.
Kò lè ṣeé ṣe, ọkọ lé nìwọ, èmi lọkọ ta.
Lórí social media mo ti rí i pé àwọn tó ń gbélé mi òkú ni.
Sọ ọmọ nǹkan tí ń pè ní àkúdàáyà.
Má bẹ̀rù, má fòyà, má ṣe ojo. Èmi ò kì í ṣe òkú o.
Ibi tíyàwó rẹ̀ wà orújú, ó péjì lóko.
Tó bá péjì lóko, you péjì lẹ́tà. This is a public place, you are shouting.
What do you mean by public place?
Tí mo bá wà nínú paradise tó o bá sí ń bẹ̀.
A jẹ́ pé nùnà ló wà. Tí bá wà nùnà tó dẹ̀ wà pẹ̀lú mi kọ́.
A jẹ́ wípé paradise lájọ wà.
Ẹni Ọlọ́run mọ̀, ẹni Ọlọ́run mọ̀, ẹni Ọlọ́run mọ̀, ẹni Ọlọ́run mọ̀, ire ló pé ìkà ò pé. Ẹni Ọlọ́run mọ̀, àfúnimáṣìrègùn. Ẹni Ọlọ́run mọ̀, ká ṣe rere, ká ṣe rere, ká ṣe rere, ká ṣe rere torí ọjọ́ ọ̀la. Ire ló pé ìkà ò pé. Ẹni Ọlọ́run mọ̀, ká má sàsùn jù lóru ká lè sún síwájú. Ẹni Ọlọ́run mọ̀, ká hùwà pẹ̀lẹ́ ká lè kú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹni Ọlọ́run mọ̀, ká sáfá gbèrè kó má bàa gbèrè lọ́wọ́ wa. Ẹni Ọlọ́run mọ̀, ká fòun gbàdúrà àdúrà láfilẹ̀ kógun ayé já. Ẹni Ọlọ́run mọ̀, ká sá fún ọ kí ọmọ bá tó wá rọ̀ bó pẹ́. Ẹni Ọlọ́run mọ̀, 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 ire ló pé ìkà ò pé. Ẹni Ọlọ́run mọ̀, tẹ́ bá ń ṣe rere, ẹ máa ṣe lọ. Tẹ́ bá ń ṣe dáadáa, ẹ tẹ̀síwájú. Àfúnidúró dẹ̀ san, pọ́lọ́run ló máa san. Àfúnimáwo bẹ̀, ẹni Ọlọ́run mọ̀.
Rọ́mọkẹ́! Rọ́mọkẹ́, dẹjọ́, ẹ ṣàánú mi.
Òde.
Mo mọ voice ẹ, ojú ẹ lù familiar.
Sórí burúkú fẹ́ ṣe ṣé yìí la bá wá bíbá
Kí ló fi pè? Kí ló bí pèdè táwọn àánú ẹ̀ tó sì ń ṣe pè? Wọn ò tí ṣe pè fún wa ń bá yí. Má ṣe pè, má pè mọ́, má pè mọ́. A ní mo mọ̀.
Báwo lẹ ṣe ṣe báyìí? Ẹ ṣàánú mi. Ṣé mi ní wèrè?
Kí ló fẹ́?
Mo fẹ́ Rọ́mọkẹ́, bá mi pè wá.
Kúrò bíbá ìjọ, Rọ́mọkẹ́ ò sí lé.
Jọ̀ọ́ jọ̀ọ́, bá mi pè Rọ́mọkẹ́.
Ó ti múnú bí mi o.
Bá mi pè Rọ́mọkẹ́.
Wọ́n bó ṣe múnú bí mi yẹn, máa gún ẹ lọ́bẹ̀, máa gún mi lọ́bẹ̀, máa tún gún everybody. Kúrò bíbá yìí.
Jẹ́ bá mi pè Rọ́mọkẹ́, má gún everybody. Rọ́mọkẹ́ o! Rọ́mọkẹ́, mo wà ní. Mo máa padà wá o.
Mo mọ̀ sẹ́.
Ẹ kò lè ṣayé mi bẹ́ẹ̀ ṣe ṣayé mi. Kéde àwọn pé mo máa lọ mi ní padà wá. Mo máa padà wá o. Mo mọ iye mọ́tò tí mo ní tẹ́lẹ̀. Ẹ ò tó má. Ẹ kàlẹ́ mà.
Ẹ palẹ̀ ìjà Kò sí change.
Ẹ kàlẹ́ sà.
Ah, ní change lẹ́yìn.
Mo ti tọrọ owó lọ́wọ́ yín rí.
Ah, customer ni sà.
Ẹ sà, mi fẹ́ tọrọ owó lọ́wọ́ yín lálẹ́ sà. Mo fẹ́ béèrè pé ṣé ẹ mọ àwọn aráalé yìí rí?
Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá mọ̀ wọ́n, mo fẹ́ kẹ́ ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣayé mi, ibi báyìí ló ti wá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n kó tiẹ̀ tú mi sílẹ̀, ẹ jọ̀ọ́.
Ah.
Ẹ bá mi bẹ̀ wọ́n.
Uncle.
Má padà wá o.
Ẹ̀yin kan máa bá wa bẹ̀bẹ̀. Ẹ̀kọ́ wọn tó ń já àgàn lára ni.
Wọ́n lò ní wọ́n ò ní tọrọ owó.
Ọlọ́run kì í ló ṣe owó ní sọkúsọ yìí kò ní àfẹ́ tẹ̀síwá.
Pépé.
Ó yàtọ̀ sí máa padà wá, kí ló fariwo tó ń pa? Ó pariwo kìíní.
Ẹ wá ń bí báyìí.
Ẹ kálẹ́ mà.
Ṣíjà ìyá mi.
Ṣáwọn ni.
Òun ní àwọn báwo ni ìyá mi? Ojú òní tí èmi ní wáyé pẹ̀lẹ́ ọ̀rọ̀ yẹn. Mo wá rí fún kankan ni. Ṣebí tinú yẹn ó sì wà bẹ́ẹ̀. Filẹ̀ máa ṣe jẹ́ kó wà bẹ́ẹ̀. Ìfà bó ṣe wọ́n wáyé àwọn ọmọ èyí tó wà nílé fẹ́ gba àbúrò. Yorùbá ní kárìnká pọ̀, yíyẹ ló máa ń yẹ ni. Orí kan mo kàn nílùú lọ́wọ́ ẹ̀, my dear. 10K ọjọ́ sí tí mo kó fún ẹ, tí mo ní kó lọ fi evacuate baby, tá a dẹ̀ evacuate baby mọ̀, 10K yẹn gan ló gbé wa wá. Ó dẹ̀ ní reason in life wa. Tó bá lè fún mi 10K yẹn, mo ṣe ìlérí fún ẹ léèmí kan, ìwọ kan, ìyàwó mi ṣe lẹ́rìí àtọlọ́mọba, máa ṣe é dáadáa. I can transfer a huge amount of money to your account, but 10K yẹn important, so àyẹn ni kò bá a kó jọ torí Ọlọ́run.
Owó lọ́wọ́ mi tó yẹ kó wà lọ́wọ́ mi, máa kó fún yín. Bí mo ṣe délé lọ́jọ́ ẹ̀ báyìí ni mo kówó yẹn fún màámi. Ẹsẹ̀kẹsẹ̀ tí mo kó fún wọn báyìí lọ kó fún mi padà pé kí n lọ sọ́jà, kí n lọ rẹ ẹja ọ̀bọ̀kún olórí ńlá méjì. Mo ní mo rà wálé, a dẹ̀ ti jẹ́.
My dear, my dear, ẹ fi 10K ẹ fi rẹ ẹja.
Ìgbà tó dàárọ̀ ọjọ́ kejì gan, wọ́n tún ṣe ráìsì sí.
10K tí mo fẹ́ ti fi jẹja. My dear, ẹ má jẹja. Fọlọ́ba ayé ò ní bàjẹ́, má jẹja, má ṣe báyìí. Tó bá fẹ́ dájú mi gbọ̀nà mi mú mi. Nǹkan tí mo béèrè ò pọ̀ ju àìbí gẹ̀ wọ́n kàn lè fún mi 10K. Kò bá mi kó 10K ọjọ́ sí yẹn, mo lè transfer aya dínú iye tó bá fẹ́, mo lè fún ẹ. Mo lè jọ nítorí Ọlọ́run, ó ní nǹkan tó ṣe, ó ní reason o. Tó erí wa mi, ó ní Ọlọ́run, ó nídìí. Bí gẹ̀ ní èlò 10K tó wá ṣe báyìí fún mi. Tó mú mi mú ìyàwó dání, wọn máa bẹ̀bẹ̀ lọ́wọ́ alẹ́ lọ́wọ́ òru, ó yẹ kó mọ̀ pé nǹkan kan jó wa lára ni, má ṣe báyìí fún mi náà. Ẹ mú tẹ́ kí ló ń bá mi fà àbẹ́bí káyì lórí títì? Máa ní calm down, mo kí mo ṣé mo yẹ̀ṣẹ̀ tì ní ìwọ tún ṣé mo yẹ̀ṣẹ̀ tì ní. My dear, my dear, bá mi kó kì í ṣe pé kí ní ibi big girl on the street àjọ wà títí àwọn yẹn lọ, kì í ṣe pé mo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, gbogbo ẹ̀rọ mo wẹ̀ ní náà kò lọ tó rò náà, mo ò bá ní kinní náà.
Kí ni ẹ̀dẹ̀ wá ń jágbe mọ́ mi? Tí bá tiẹ̀ máa ṣàánú èèyàn gan, kò tiẹ̀ ń ṣẹ̀yìn ni máa ṣàánú torí mi ìfẹ́ ṣe ẹ̀yin lẹ force mi ṣe. Ṣé ẹ rí bọ̀bọ́ kan tó wà ń bẹ̀ yẹn, Ọlọ́run wà tó ń gbá géètì lẹ́ẹ̀kan.
Mo ń tọrọ owó, mo mọ customer ni.
Tẹ bá mọ ìṣòro tó wà nílé ayé ẹ, ẹ̀yin máa mọ̀ pé tọ̀dọ̀ ti yín kékeré ni.
Ẹni Ọlọ́run mọ̀, ẹni Ọlọ́run mọ̀, ẹni Ọlọ́run mọ̀, ẹni Ọlọ́run mọ̀.
Ilé mi ládé yìí.
Wow.
Ire ló pé.
Ibi kékeré tọ́lọ́run jogún fún mi rè o.
Ibi kékeré lélẹ̀. So ilé ẹ̀ lélẹ̀.
Ibi tí mò ń forí mi pamọ́ sí rẹ̀.
Ẹ̀rù ń bà mí láti wọlé.
Kí ló bẹ̀ lẹ́rù?
Ìwọ àtàlájọ́ ń gbé.
Èmi, gateman mi, àfáà tó ṣílẹ̀kùn yẹn, chef mi, àtàwọn tó ń tọ́gbà ṣe.
So adúrú gbogbo bíbá yìí, ó dẹ̀ sọ pé ò níyàwó.
Ọ̀, mo níyàwó. Pẹ̀lú ògo Ọlọ́run, mo níyàwó ẹyọ kan.
Ok, ta ni?
Ìwọ. Let's go, jọ.
No, ṣé àwọn mọ́tò iná ìwọ ló ní?
Yàtọ̀ sáwọn mọ́tò tó ń bá wa ṣiṣẹ́ ní company, àwọn èyí tá a fi ń ṣẹ̀ṣẹ̀ rìn. Ṣé o like wọn? Èwo ló fẹ́ mọ̀? Ok, máa wọ̀, máa ra tiẹ̀ fún ẹ. Èyí tó bá ti ń fẹ́, ok?
Okay.
But mo fẹ́ kó search ọkàn ẹ. Truthfully, láti inú ọkàn ẹ. Will you marry me?
Yes, I will.
Thank you. Come on, let's go.
Wow, this is huge.
Huge? Èmi máa ṣe ń bẹ lọ́ọ̀ màá ni. Kọ́lọ̀ ń ṣorí ẹ̀ kojú báyìí lọ.
Mi ò.
Ó dẹ̀ ló fẹ́ nǹkan kan.
Mo ti wà okay.
Mo lè dáná fún ẹ o.
Mo mọ̀ pé mo náà dàbọ̀, mo ti wà okay.
Ọlọ́run mo náà dá. Bá a lè sọ ọgbọ́n mo náà dá.
Ìwọ náà ló sọ bẹ́ẹ̀ náà.
Ẹ mo o gbà mí gbọ́ nìyẹn o.
Yeah.
So, see, ìyẹn ló máa jẹ́ kí n tún sọ̀rọ̀ tí mo ti ń sọ fún ẹ tẹ́lẹ̀. Mo ń fẹ́ nǹkan kan tó máa dé àwa méjèèjì pọ̀. Mo understand gẹ́gẹ́ bí nǹkan tó sọ, but ó mọ̀
Mi fẹ́ kẹ́ni kankan gbá ẹ mọ́ mi lọ́wọ́, mi dẹ̀ fẹ́ share ẹ pẹ̀lú anybody. Ó wù mí pé ká ṣe, please.
Kò ń ṣe pé ọmọ kékeré lèmi náà, but mi ò tí mọ ọkùnrin.
Ó sọ bẹ́ẹ̀ fún mi, but ó ṣàlẹ́ wà fẹ́ mi.
Yes.
Ọlọ́run, mo fọlọ́run búra fún ẹ, mi ì fẹ́ take advantage ẹ. Mi dẹ̀ ní take it for granted. Mo kàn fẹ́ nǹkan tó máa di àwọn méjèèjì pọ̀. Mo fẹ́ jẹ́ ọkùnrin àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣe. Please.
Okay, tó bá jẹ́ pé nǹkan tó máa múnú ẹ dùn ni.
No. Nǹkan tí mo ń fẹ́ ni nǹkan tó máa múnú àwọn méjèèjì dùn.
Nǹkan tó bá ti múnú tiẹ̀ dùn, ó ti múnú èmi náà dùn.
I promise I'll be gentle. Jẹ́ kí n bí ẹ. Dárúkọ nǹkan kan fún mi, anything at all tó bá fẹ́, máa ṣe fún.
Tí inú ẹ bá ti dùn, mo ti wà okay.
Really? Okay. Kí ni nǹkan tó fẹ́ gangan? Anything, béèrè anything máa ṣe fún ẹ.
Mi ò fẹ́ nǹkan kan, kí inú ẹ ṣáà ti dùn.
Ó ṣe ọ̀gbọ́n wọn.
Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́, mo ń bẹ ẹ náà ni. Jọ nítorí Ọlọ́run. Kí lè ṣe tí mo ń ṣe gan nígbà tí kì í ṣe pé mo parọ́ fún ẹ? Gbogbo tí mo dé wọ́n ní wọ́n ló ń ṣe ní wọ́n ló wá ń bí ọ̀rọ̀ mi. Jọ̀ọ́.
Ọlọ́run wa, Ọlọ́run rínú mi, Ọlọ́run rọ́kàn mi o. Mi ò ṣe kọ́kọ́.
Rọ́mọkẹ́, má ṣe báyìí. Ọlọ́run rí inú ẹ̀ báwo? Èèyàn tó bá fẹ́ ṣe bí náà wọ́n máa pariwo Ọlọ́run Ọlọ́run ni. Kan torí Ọlọ́run kò kàn tú mí lẹ̀. Ẹ Ọlọ́run mọ̀ pé mo love ẹ. Jọ̀ọ́, mo kàn bẹ́ẹ̀ ni torí Ọlọ́run. Jọ̀ọ́, kàn jẹ́ káyé mi dá padà torí Ọlọ́run.
Èmi kọ́, mi ò ṣe kọ́kọ́ fún ẹ.
Ẹ ká sọ ma. Ẹ ká sọ ma. Yes ma. Yes ma.
Ẹ ǹlẹ́ o.
Yes ma, mọ́mí.
Ẹ ǹlẹ́ o.
Ẹ jọ̀ọ́ ma, mo fẹ́ mọ́mí. Mọ́mí. Mọ́mí ma.
Màámi, màámi, ẹ máa gbà mí. Ọlọ́run wà ló wá síbí báyìí sìn. Ó ní gbogbo ibi tóun lọ, wọ́n sọ pé èmi ni mò ń ṣe òun. Màámi, ẹ ṣáà mọ bí mo ṣe nífẹ̀ẹ́ tó, ṣé mo lè ṣe? Mi ò mọ kókó Àmì ò ṣe.
Má sọ bẹ́ẹ̀, òun ṣe mí. Mọ́mí ma, mọ́mí. Yes ma. Mọ́mí ma, mo ń bá yín sọ̀rọ̀ ma. Ẹ wo, òun ló ń ṣe mí mà. Ẹ wo, mi ì dẹ̀ parọ́ fún nǹkan tá a jọ sọ tẹ́lẹ̀ náà ni pé mo nífẹ̀ẹ́ ká tó ṣàṣepọ̀. Àṣepọ̀ tá a dẹ̀ ṣe náà ló fa wàhálà sáyé mi. Mo nífẹ̀ẹ́ lóòótọ́, a dẹ̀ ń dájọ́ pé a máa wed. Marriage yẹn náà pẹ̀lú mo ṣe rí ìṣó máa lè ṣe é ṣe. Owó kan tiẹ̀ tú mi lẹ̀, wọ́n lòun ló dè mí, mi mọ nǹkan tí mo ṣe fún un.
Ṣé dandan ni kẹ́ ṣe wedding? Tẹ́ bá dájọ́ wedding sọ́nà tí wedding dẹ́kọ̀ tó lóun ò ṣe, wọ́n ní kálukú lọ́ ń lọ ẹ̀ kó ju bẹ́ẹ̀ lọ. Nígbà yẹn lẹ sí àpàdé àbí ọdún ọ̀rọ̀ mọ́.
Kó ní kálukú máa lọ́ lọ ẹ̀. Ok ma, mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ẹ́. Kó kàn tó bá yẹ pé ànífẹ́ra náà kó tú mi lẹ̀, ìnira yìí ti ń pọ̀ fún mi. Kó kàn tiẹ̀ tú mi lẹ̀, kó fi mí lẹ̀, kó fi mí, kó ṣe mí bó ṣe bá mi tá a bá tiẹ̀ nífẹ̀ẹ́ra wa. Ìwọ ló ń ṣe mí jà, ìwọ tí kò tó Ọlọ́run àwọn ọ̀dọ́ Ọlọ́run.
Èmi kọ́.
Ìfariwo nílé mi, ìfariwo. N tẹ bá fẹ́ sọ, tẹ fẹ́ gbà lọ́wọ́ ara yín, èmi sọ ní tubínubí, ìfariwo. Ẹ jẹ́ ń gbádùn.
Èmi kọ́ ni mò ń ṣe. Ọlọ́run, Ọlọ́run. Màmí, màmí, ẹ tẹ̀lé wa, èmi kọ́ ni mò ń ṣe. Ọlọ́run, èmi kọ́ mo ń ṣe.
Ìwọ ló ń ṣe mí, ìwọ ló ń ṣe mí.
Èmi kọ́ ni mò ń ṣe.
Tani bá tún kẹ́pẹ́ tó máa yọ mí nínú ogun tí mo kó sí?
Máa mú lọ. Ṣé bó bá
Ṣé mi nìkan ni?
Ohun mi ló lè má bínú torí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀. Má bínú, má yá torí Ọlọ́run. Ah! Bí mo ṣe máa rí rèé.
Ṣebí mo sọ fún yín lọ́jọ́ yẹn. Mo ní ẹ ní problem. Problem tẹ́ni náà ni pé ẹ tún ní problem. Ẹ gbàna, ẹ force mi, ẹ ṣe lọ́jọ́ yẹn.
Èmi gangan ní problem báyìí, mi ní problem ló dúró báyìí. Kọ́kọ́ bá mi wẹ́ problem dànù pẹ̀lú 10K péré níjọ́ torí Ọlọ́run ní ṣìṣe mo bẹ́ẹ̀ ni. Tí má fi bá débi eléyìí. My dear, jọ ṣàánú mi.
Ẹ wò, màmí ti ń pè mí, mo ti ń
lé wọn.
My dear, my dear.
Ayé mi ti bàjẹ́, wọn náà ti fowó jẹjà. Ṣé pé pásítọ̀? Ó ti kó ti bà tèmi jẹ́. Ṣé orí burúkú fẹ́ ṣe? Wọ́n má bá mi sọ̀rọ̀.
Ah, nídìí pé ibi tá a bá dé yìí tó ń jà wá jèpè lọ.
Àì tó ń jẹ́ èmi kọ́ ló jà.
Tó bá borí á bá mú pé dádì.
Pé daddy ká ṣe ọ̀run kó sọ̀rọ̀, kẹ́mi wọn kó bá ẹnu wọn sọ̀rọ̀, àwọn ọ̀run kó ṣí, fèrèsé ọ̀run kó ṣí, kí ọ̀rọ̀ kó jáde káṣẹ tẹ̀lé.
Mo ní kó dákẹ́, mo ní kó dákẹ́. Hello daddy, ẹ kalẹ́ sà.
Daddy, ẹ ti wọ ibẹ̀ la wà, àwọn àtàbẹ̀.
Ẹ ibẹ̀ náà la wà sà, àti wà bẹ́ẹ̀ sà. Ẹ lady yẹn sọ wípé òun ti fowó fún ìyá òun, òun ní ìyá òun ti fowó jẹjẹ.
Ọ̀bọ̀kún,
Bóyá ó ní pepper soup wọn ṣàlọ́yà ti fowó jẹjẹ mú ìjà àrònà mẹ́jà kankan ní iṣẹ́ òun ṣàlọ́ ti fowó jẹjẹ.
ọ̀bọ̀kún, ọlọ́bọ̀kún. Daddy, ẹ bá fẹ̀mí darí, kọ́ fẹ̀mí darí, kọ́ fẹ̀mí gbọ́ ohun kọ́ gbọ́ náà mi lọ.
Ah ah.
Mi ì sọ wípé dandan ni pé owó tí ọkọ yín fún arábìnrin yẹn nìkan gbà padà.
Okay, okay.
Kẹ gbọ́ ọ̀rọ̀ kó jáde. Tó pariwo mọ́ daddy yìí.
Dákẹ́, no rárá sá. Kì í ṣáà ti gba 10,000.
Ká gba 10K. Kí ni?
Ká ṣáà ti gba ní ₦10,000 lọ́wọ́ ìyá yẹn.
Kí ó ṣáà ti rí 10,000 míì gbà lọ́wọ́ wọn. Kódà kó jọ́wọ́ ìyá ni o, kó jọ́wọ́ ọmọ yẹn ni o, kó ṣáà ti rí mi gbà ₦10,000.
All right, sir.
Ọ̀rọ̀ ti jáde, àwọn ọ̀run ti ṣí, fèrèsé ọ̀run ṣí, kí àkọ́ kó 10K fún wa, kí máa kọ́ 10K fún wa.
Màá get back sí yín sí sir. All right, all right, all right, sir. Dárí ìjọba gba géètì.
Mo lè gba fẹ́ǹsì bọ́ mi ní gba fẹ́ǹsì. Ó dà fún ọmọ.
Kò dúró débi olórí burúkú.
Ó jẹ́ tẹ̀lé mi kí n tó wà lé ọ̀ka ẹ lára, ọ̀rọ̀ ayé ọ̀ka ẹ lára. Owó wọn náà bá mi tọrọ owó, lọ́ba gba ọlọ́ba gba, wọ́n ti jáde wọ́n tó wà lé ọ̀ka.
Màmá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ọlọ́run ọba ni mo fi ń bẹ̀ yín.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Ẹ jọ̀ọ́ ₦10,000 àdọ́kọ mi kó fún wọn, màmá ìjọba wa dá padà.
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, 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 ẹ jọ̀ọ́.
Ìyá yìí pọ̀ jù. Ẹ jọ̀ọ́.
Wo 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 arábìnrin, ìwọ ni mo bá lọ́rọ̀ o. Sórí bó ṣe ń wò mí, abiyamọ ni mí o.
Àbíamọ mi.
Abiyamọ dáadáa ni mí pẹ̀lú. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, sórí ọkọ ẹ̀, ẹ̀wọ̀n ló yẹ kó wà nísìn.
Ah,
Má kọ ha. Nígbà tí èèyàn wò mí sùsùn tó kí ọmọ mi mọ́lẹ̀ tó fún lóyún. Ó fún lóyún tán nìyẹn o. Mi ò bínú. Ó tún wá ka owó lé lọ́wọ́. Ó ní kó lọ ṣẹ́yún. Ṣé wo mọ̀ wípé tí ọmọkùnrin bá ṣẹ́yún fún ọmọbìnrin lórílẹ̀‐èdè tá a wà yìí, ọ̀fẹ́ǹsì ńlá ni. Wo ni mo fi sọ wípé ọgbà ẹ̀wọ̀n ló yẹ kó wà. Àmọ́ mo ro tàbí amọ́. Èmi náà nírú ẹ̀ bí mi tiẹ̀ lọ́kùnrin àwọn ẹgbẹ́ ẹ̀ náà lè tí mo fara mi bí. Ẹ́ ṣó yẹ kí n wá ní kí n wá rán lẹ́wọ̀n? Òun ni mo ṣe rọra fílẹ̀ jẹ́ tí wọ́n ń wò. Ṣé wá rí ti 10,000 tẹ ní wọ́n ní kẹ́ lọ gbà padà yẹn? Ó di àdáni, ẹ padà. Ìyẹn ò lè ṣeé ṣe. 10,000 kankan kò lè jáde látọwọ́ mi fún yín. Owó tó bá ti wọnú ṣọ̀lọ̀ kó tún jáde mọ́. Ó lọ̀rọ̀ tèmi. Bẹ́ẹ̀ ni.
mami, mami, nítòótọ́ abiyamọ ni yín. Mo lè gbà pé ohun tí mo ṣe kò lórúkọ méjì, kò dáa kò dáa ni. Nǹkan tí ò dáa ni mo ṣe, mo gbà ó dẹ̀ mọ́. Kí lẹ́ ń ṣe lifestyle tèmi náà live. Mo sọ fún ìyàwó mi, ó dàbí kéèyàn jalè lẹ́ẹ̀kan ní ká bá ti mú báyìí, olè náà ní gbogbo wa. Ẹ kàn jẹ́ òun ṣe láàánú gẹ́gẹ́ bí abiyamọ tẹ́ ẹ jẹ́, ẹ ṣàánú mi délẹ̀ ni. Ẹ gbà mí lágbàtọ́, mo sáàdì yín, ẹ ṣàánú mi.
Ọmọ
Ẹ kàn fẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kàn fẹ́ mi 10K yẹn.
máa ṣàròyé jìnnà.
Tí nǹkan bá padà bọ̀ sípò bọ́wọ́ mi tẹ̀ ẹ́ padà. Wípé mo rí 10K gbà, mo wá di pé mo wá dẹ torí nǹkan gbà wọn padà. Máa tọ́jú yín, máa sanjú ẹ jọ̀ọ́.
Ṣé o lo oògùn wá ni?
Rárá mà, mi ló fẹ́ràn.
Ó fògùn sẹ́nu. Tó bá tiẹ̀ lò wá, wàá padà lọ jíṣẹ́ fún wọn wípé ó bá mi ń lé o, kò ṣiṣẹ́.
Mi ṣe bẹ́ẹ̀.
Ṣó ti yí ẹ báyẹn? Kémi kan kó 10K wá báyẹn, kí n kàn kó 10K wá.
Ẹ̀bẹ̀ mi, ẹ̀bẹ̀ mi, ẹjọ́ mi jọ̀ọ́ ṣàánú mi.
Mo ti kó wá, ó gbà ní, ó gbà ní. Dúró dúró, mo lè ṣe é lóore kan o. Mo lè fún ẹ ní ₦1,000. Ṣùgbọ́n kó o mọ̀ wípé títí ayérayé o ò lè máa rí ju 1,000 yìí lọ.
Ah!
Bẹ́ẹ̀ ni.
Ah! Ẹ má jẹ́ àṣẹ báyìí.
O fẹ́?
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ gbà mí.
Ẹ fẹ́?
Ìjọba abẹ́bẹ́.
À ń bẹ mọ́mì.
O fẹ́?
Mo ṣe tán àti gbàyàwó kejì kó mọ bọ̀lé.
Ẹ jọ̀ọ́ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Ẹ fẹ́?
Ìjọ màmá
Ẹ fẹ́ 1,000.
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
ìjọ.
Ẹ mọ̀ relé.
Ẹ má jẹ́ àrèlé, ẹ jọ̀ọ́, mọ́mì ẹ
Tó kọ mi sí gan.
Ṣé lè tẹ rí?
jọ̀ọ́.
Ojú yín lórí ọwọ́ yín ò bá.
Mọ́mì ẹ jọ̀ọ́, ojú ló rójú ṣàánú, ẹ ṣàánú wa.
Ṣíyọ̀.
Ẹ jọ̀ọ́, à ń bẹ mọ́mì wa. À ń bẹ mọ́mì, mọ́mì ẹ jọ̀ọ́.
Tó bá yá yín, ẹ máa relé yín.
Ah!
Ayé àkàmúra. Àfi jẹ́jẹ́, àfi sùúrù.
Olórí burúkú. Wọ́n mo bá jẹ́ bá jẹ́ kọ́ mi ṣubú o. Orí burúkú má ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Kó fi máa àpàdé olórí burúkú tó lórí burúkú má gbóṣù. Rìn síwájú jọ. Ayé kọ́ lórí burúkú kan kó forí burúkú tiẹ̀ kó bá mi láàárọ̀ ọjọ́ tèmi. Lórí burúkú ṣe ń wó mi idiot. Lórí burúkú ọkùnrin. Ṣé rántí pé mi mo ṣe fúrẹ́mì fún ẹ? Ṣé rántí ní bẹ́ẹ̀dì ẹ̀yìn lórí burúkú èèyàn mo ṣe pẹ́lẹ́ tó lòun kì í ṣe ní àpọ́nlé. Bó ṣe ń wó mi. Ẹni àdá bó ṣe ń ranjú kalẹ̀. Ṣé rántí pé mi mo tó ṣe lè fún ẹ? Ká ṣe pẹ́lẹ́ tó náà orí burúkú ló fi sọ fún wa. Ó tó bá bá mi sọ̀rọ̀ mi kò ní burúkú ṣí ẹ́. Ó tó bá ṣubú. Lórí burúkú lórí àfẹ́ sọ mí lórí burúkú ní jíǹjì orí ọmọ ọdún mélòó ni mí. Ní sáájú láì bá bàbá lórí burúkú fún wọ́n wọ́n mi kó bá mi wọ. Bàbá yẹn kọ́kọ́ kọ́ mi.
Tẹ̀tẹ̀ kọ́kọ́rọ́ mọ́tò ṣáà ti kọ́kọ́rọ́ mi sílẹ̀. Wọ́n ẹ pé máa gbé ṣẹ́ ọmọ mi wọ́n lọ ṣubú bẹ̀ yẹn o. Ṣíwájú bọ́ síwájú bọ́ síwájú gbogbo ọmọ mi síwájú.
Ilé ayé yìí, ó tójú sú mi. Kí ni mo ṣe, kí ni mo ṣe, kí ni mo ṣe? Ogun ni wọ́n ogun lẹ́yìn o. Ta ni ìbá tún kẹ́pẹ́ tó máa yọ mí nínú ogun tí mo kó sí? Ṣé mi nìkan ni? Ṣé mi nìkan ni? Ṣé mi nìkan ni? Ah.
Hey, what's going on?
Ó ṣọ́ọ́rì burúkú kò bá mi ṣe é.
Kí ló ṣẹlẹ̀? Ní sùúrù, jẹ́ ká sọ kí ní amicably. Even if you have to go bolo, tún gbé mọ́tò lọ. I mean, where are you going with the car?
Eh? Ibi olùmọ̀ gbé mọ́tò mi lọ. Orúkọ tá ló wà núwèé?
Look, orúkọ ẹ ló wà ń bẹ̀, fine, but I bought it for you.
You brought it for me.
Owó mi mo fi rà now.
Hey, ogún kan ṣoṣo tí mo tún jẹ nínú gbogbo ogún ẹ̀, ó tún ní kí n má gbé lọ.
O ò lè gbé lọ because you own your life, you have right to walk away. Yeah, mo understand, yeah. But this car, nǹkan ẹ̀kan tó kù tá a fi ń ṣẹ̀ṣẹ̀, ṣé kí n máa gbọ́ ọ̀kadà bí kí n máa fẹsẹ̀ rìn kiri ni? You can't live with the car. O ò lè gbé lọ, I know what I'm, and I mean it. O ò lè gbé lọ. You have to go with the car.
Báwo orí burúkú ló ń ṣe é?
Wami, madam, you cannot go with my. O ò lè lọ pẹ̀lú mọ́tò jáde.
Ọmọ tó wà ní mọ́tò.
Fara. Oh.
This is him. Arrest him.
Sister Lolade, what happened? There's something we can talk about. I think she business ti pẹ́, mo ń pick call yín.
Àjọ ní bí ẹ̀pàpọ̀ á fún 100 million, kí lẹ́ fi ṣe? Ẹ̀kọ́ àwọn mọ́tò káàkiri. Please, officer, arrest this man now.
It is not that way.
Mr. Man, you're under arrest.
Officer, officer, you know what? Ẹ má jẹ́ ká lọ bẹ̀. It's something we will sort. Ṣé èmi àti wọ́n ti ṣe business ó ti pẹ́. A máa yanjú ẹ̀, ẹ má worry, you can leave, ẹ má worry.
When you go to our office, so sort it out. Please, yeah, move.
Ẹ mú lórí burúkú.
Move, please.
Okay.
Officers, please arrest this man.
Move.
Can I call my lawyer?
Mr. Man, No problem. You can
Okay, at least I can pick one or two things.
No, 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 Mr. Man. Please. Mr. Man.
Sister Lolade, kò yẹ kó le tó ìgbà. Something we can talk about. We are business partners.
Ṣé o fẹ́?
Babe.
Kọ́ ní burúkú wọ́n tún pọ̀ orúkọ mi.
Oh, Sister Lolade, we are partners. Mi ò kó yẹ kó le.
Ṣó fẹ́ ṣorí burúkú kórí burúkú bọ́ sí báyìí.
Please. Bá mi pe lọ́ọ̀yà Kúnlé. Let him know I'm arrested. So we go out to.
Orí burúkú.
Ọ̀gá, ẹ mọ̀ tá a máa ṣe fún mi. Ẹ máa ní sùúrù ẹ̀jọ̀, àdúgbò mi la wà.
When you go to
Ẹ máa do me roughly. Àdúgbò mi, I have neighbors.
Okay, no problem.
Màdàmú ti tó, ẹ má sunkún. Ẹ má sunkún mọ́.
Wọ́n ti lọ́tọ̀ jáde.
Alájà, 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 ah, kí ló ṣe yín? Mo ti ń fura sí yín látẹ̀kan.
Kò kúkú sí nǹkan kan tó ṣe mí. Ọmọ níbọ̀ mi ta rẹ̀ ò yá yẹn ni. Tán ni wọ́n fẹ́ ṣe operation kidney fún. 4 million náà pè. Wọ́n dẹ̀ ti sọ síta, ìwà mọ̀ bóyá wọ́n tiẹ̀ ti rí àbí díẹ̀ ló kù.
Ọ̀gá ò, àánú wọn gan ṣe mí. Kódà mo lọ ọ̀dọ̀ wọn lánàá, mo bá ìyá rẹ̀ níbi tó ti ń sunkún. Wọ́n ní àwọn hospital ní táwọn ò bá rówó yẹn kó wá pé kán wá gbé ọmọ wọn.
Subhanallah, minash shaitanir rajim. Ah, ah, Ọlọ́run. Ó dẹ̀ ṣàánú mi. Tọ́lọ́run bá lè ràn mí lọ́wọ́. Ó wù mí bíi kí n gbé 4 million yẹn lẹ̀ fún wọn. Kán fi tọ́jú ẹ̀.
4 million.
Ẹ́.
Alájà, níbo lẹ ti fẹ́ rí?
Ah, ó kéré inú tọ́lọ́run lè ṣe.
Ṣe rò pé kí ni màálù náà fẹ́ tà ni? Alájà, kí lélẹ̀? Ẹ wo nǹkan tí mo rí nínú ilé. Ẹ lọ fi document ilé tí daddy fi sílẹ̀ yáwó ₦4 million, kí lẹ fi ṣe?
Abdulrasaq.
Náà.
Jókòó.
Mo ń gbọ́.
Sórí, Alukuran sọ fún wa pé kúlò lè akọ wàláó kánà mọ́ra. Ó ní kò sí bí òdodo ṣe lè wù kó korò tó. Dandan ni fún wa láti sọ. ₦4 million torí tí mo yá ẹ̀ ni mo lọ fi sanwó ọmọ níbọ̀ wa tó wà lọ́sípítù.
Màámi, nítorí ọmọ níbọ̀ wa tó sick lẹ ṣe lọ yáwó.
Torí ẹ̀ nígbà tí wọn ò rí bí kankan sá sí.
Báwo lẹ ṣe máa dá padà?
Ọlọ́run á bá mi san.
Ọlọ́run á bá yín san.
Mo sì mọ̀ pé wọn ò ní gbalé lọ́wọ́ wa.
Màámi, kí ló dé tẹ ṣe ń ṣoore fáwọn aláìmoore? Ṣé tó ń bá moore ni ṣé kò yẹ kán ti wá dúpẹ́?
Abdulrasaq.
Náà.
Ìwọ fúnra lára ẹ mọ̀ wípé mi ì fẹ́ràn kí n ṣoore kí wọ́n wá dúpẹ́ lọ́wọ́ mi. Oore ẹni Ọlọ́run mọ̀ ni mò ń ṣe. Àwọn tí mo ṣe fún gan, wọn ò mọ̀ pé mi ni mo ṣe.
Ẹni Ọlọ́run mọ̀.
Ládùúrú bí ìyá mi ṣe ṣoore tó.
Ẹni Ọlọ́run mọ̀. Ẹni Ọlọ́run mọ̀.
Ládùúrú bí ìyá mi ṣe ṣàánú tó.
Ẹni Ọlọ́run mọ̀. Ire ló pé, ìkà ò pé.
Ah.
Ẹni Ọlọ́run mọ̀.
Ìyá mi.
Tẹ́ bá ń ṣe rere, ẹ máa ṣe lọ.
Abiyamọ tòótọ́.
Tẹ́ bá ń ṣe dáadáa, ẹ tẹ̀síwájú.
Àṣefọwọ́ ọ̀tún. Ó sì ní mọ̀.
Afúnidúró dẹ̀ san.
Ẹ ṣé mi ló wá yẹ kí n máa ráre tó báyìí?
Ọlọ́run ló máa san.
Ṣé èmi ló yẹ kí n máa la gbogbo eléyìí kọjá?
Afúnimáwòbẹ̀. Ẹni Ọlọ́run mọ̀.
Ah ah.
Ẹni Ọlọ́run mọ̀.
Ṣe bọ́ ní kàkà kọ́mọ olórí ó jì sí kòtò.
Ẹni Ọlọ́run mọ̀. Ẹni Ọlọ́run mọ̀.
Mọ̀nàmọ́ná àṣìṣe ọwọ́ ẹ̀.
Ẹni Ọlọ́run mọ̀.
Jọ ìwọ mọ̀nàmọ́ná.
Ire ló pé, ìkà ò pé.
Kí ni nǹkan tó ṣe ẹ́ tó fi ṣiṣẹ́ ọwọ́ ẹ̀?
Ẹni Ọlọ́run mọ̀. Ẹni Ọlọ́run mọ̀.
Ìwọ ìmọ́lẹ̀.
Ẹni Ọlọ́run mọ̀.
Kí ló dé tó tàn níjọ́ tí mo fẹ́ pàdé ọmọ burúkú tó dàrin àjò ayé mi rú?
Ẹni Ọlọ́run mọ̀. Ẹni Ọlọ́run mọ̀. Ire ló pé, ìkà ò pé.
Dẹ̀ wò mí níran.
Ẹni Ọlọ́run mọ̀.
Dẹ̀ kó sí páńpẹ́ ayé. Ah.
Ẹni Ọlọ́run mọ̀. Ẹni Ọlọ́run mọ̀.
Ah.
Ẹni Ọlọ́run mọ̀.
Bó ni mo fẹ́ gbé gbà?
Ẹni Ọlọ́run mọ̀.
Bó ni mo fẹ́ gbé kọ́?
Ire ló pé, ìkà ò pé. Ẹni Ọlọ́run mọ̀. Tẹ́ bá ń ṣe rere, ẹ máa ṣe lọ. Tẹ́ bá ń ṣe dáadáa,
Ta ni ẹ?
Declutter.
ẹ tẹ̀síwájú.
Ah, ẹ wọlé. It's coming.
Afúnidúró dẹ̀ sọ.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ káàsán sir.
Yes ma, ẹ ra mà.
Ẹ ra sir.
Ẹ káàbọ̀.
Yes sir.
Ẹ ra mà.
Àwọn nǹkan wo àtàwọn wo lẹ fẹ́ tà?
Basically, almost everything ni mo fẹ́ dispose. If possible, everything.
Ah, uncle, ẹ má bínú o.
At all.
But ṣé kò sí tẹ́ fẹ́ ta àwọn nǹkan ní?
Mo travel. Yeah, mo relocate. I'm traveling and there's no point we won't keep our furniture so yọkàn máa bàjẹ́ sí and electronics ẹ̀ mọ̀ tí yóò bá lò over time. Ó máa ń bàjẹ́ ni. So I just want to dispose everything.
Kò tiẹ̀ ní ṣiṣẹ́ mọ́.
Mo relocate ni actually. Yeah.
That's good. Ah, tẹlifíṣàn yìí, ó máa wọ́n gan gbà tẹ́ rà o.
Are you kidding me? That's a smart TV.
Ah.
I bought it for hundreds of thousands of naira. Quite expensive. Ah, ìgbàlódé TV ni ẹ̀rí pé curve.
Èmi náà rí.
Oh.
Anyway náà kú. Mi ní sẹ́pẹ̀ torí pé ẹ sọ fún mi nǹkan tẹ́ fẹ́ fowó ṣe all that. Ẹ má worry, màá rà lọ́wọ́ yín dáadáa.
Ah, ojú ò ní tì yín.
Àmín.
Ẹ ní wówó tì.
Àmín.
Ẹ ní tànkan ní yín jẹun.
Àmín. Àmín.
Ẹ ní rí ìṣòro tó kọjá ẹ̀mí yín.
Àmín àtẹ̀yìn náà.
Ẹ ní ṣìrìn. Ẹ ní pàdé tó máa dàní àjò yín rú.
Àmín. Àmín. Àmín gbogbo wa ni àmín.
Tèmi yé mi o. Ọba àdúrà mo jẹ fún yín lè níyẹn mà.
Àmín.
Yes ma. So shall we proceed?
Ẹ jẹ́ ká lọ. This and this.
Table and stool.
Màá fún yín 10,000.
Wow. Table àti chair 10K lẹ́fẹ̀ẹ́ ra àti stool àbí?
Bẹ́ẹ̀ni.
Okay.
Then.
TV yẹn kọ́, smart TV yẹn kọ́.
Ẹ mọ̀ pé mo ti sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan náà. Mo tiẹ̀ like ẹ̀ torí pé ó jẹ́ Samsung, then ó tún, ẹ mọ̀, ó tún curve. Ẹ jẹ́ kí n fún yín lòun náà ní 10K.
Wow. Wow. So ìlú lẹ fẹ́ ra shelf.
Uncle, ṣèbẹ́yìn náà mọ̀ pé kẹ́ ẹ̀ shelf kò wọ́n tó tẹlifíṣàn yẹn gbà tẹ́yìn náà rà.
Ma. That's true.
But torí pé àtijọ́ wọnú ara wa ṣe mọ̀, torí pé ó ń tan náà, then òun náà ẹ jẹ́ kí n fún yín 10K.
Okay, torí pé ń tọ̀nà lòun ṣe wọ 10K. Tí ò bá tọ̀nà kò ní tó 10K.
Ah, inú ẹ̀ ti rí bí iná gì ni.
Èyí lè máa ra ṣe.
Ah, àwọn chair yìí mo tiẹ̀ like ẹ̀. Ó wà colourful gan, mo tiẹ̀ ṣe kọ́kọ́ wọlé òun ló kọ́kọ́ pe attention mi. Anyway ná, ẹ jẹ́ n fún yín 10K fún gbogbo uncle.
One, two, three, four, 2 2K.
10K wà okay.
Okay. Figurine yẹn ó rẹ náà sílẹ̀ kan. Èyí lè fẹ́ ra àwọn kíní decoration.
Oh, ṣe ti ẹ̀rọ wọn ilé, òun ò tiẹ̀ wọ́n ná, but ẹ mọ̀, ojú ló ń rojú ṣàánú. Torí pẹ̀lẹ́ ní ìdòwò ẹ fẹ́ relocate all that. Ẹ jẹ́ ká kúkú gbogbo uncle 10K.
Àwọn figure náà 10K. Ẹ ò tí ì ná curtain o. Èyí lè máa ra curtain. Ẹ má worry nípa wall clock. Ìyẹn ò lè tó 2K. Èyí lè máa ra curtain.
Àwọn curtain ilé actually kò rí lè wọ́n o.
Ẹni?
Mímí ò tiẹ̀ láìkẹ́, kì í ṣe cotton gidi. Kì í ṣe gidi.
Ẹ ra òun jẹ.
Màá rà á.
Ilé lẹ́fẹ̀ẹ́ rà.
Actually, tí n bá ní kí n price on cotton, a lè fẹ́ da gbogbo ẹ̀rù, but ẹ jẹ́ n fún yín 10K tiẹ̀ náà. Ká kúra gbogbo ẹ̀ kúrò nílẹ̀.
Declutter. Ṣé àmọ́ tó ṣẹlẹ̀ mọ́?
Yes, sir.
Ẹ jẹ́ ká súnmọ́ dining yẹn bí a ti bá price ẹ̀ pẹ̀lú àwọn set orí ẹ̀ bí a.
Wow. Wow. Ah, this is beautiful.
Very, very.
Ah, kẹ́ẹ̀dẹ̀ máa wò ó, mo dẹ̀ ṣì ní silver ní shop o.
Gold lélẹ̀. Mo ní good colour combination. Èmi gan mo ṣe interior lè fúnra mi.
Ó tiẹ̀ máa ń yá, òun tiẹ̀ máa ń yá lọ́jà àǹtí ẹ̀.
Ẹ bá rí ilé ìgbà wọn kí ní window ìmọ̀ fún yẹn lọ́fẹ̀ẹ́, mo lè ta yẹn, mo ta yẹn.
Ẹ mí nẹ̀.
Máa dì ẹ mọ, ẹ bá rà dáadáa.
Wow. Ah, uncle, mo ti bá yẹra nǹkan gan o.
Ẹ yà.
Pẹ̀lẹ́lẹ̀ náà. Ipẹ̀ tiẹ̀ tún sẹ́pẹ́ tí máa fún mi láwọn kíni cotton. Ah, ẹ tiẹ̀ ti ṣe dáadáa tó. Gbogbo ẹ̀ náà 10K náà ni uncle.
Àṣùpà tí wọ́n fẹ́ lè mi lọ́wọ́, èlò lè máa rà mí?
Uncle gan fọ́nìṣà. Àwọn mà kí n réèyàn ní ọ̀dọ̀ wa ní company ti wà. But tí bá ní kí n wò náà, ẹ̀yin náà dùn wò, ẹ mọ̀, ẹ tún ga. Èmi tiẹ̀ máa ń like ẹni tó ga. A sì lè jọ máa ṣe mọ̀.
Kí lorúkọ yín wà? Your name, biological name.
Fọláṣadé.
Ṣàrùngún wà lẹ́yìn. Kò sápá lẹ́yìn.
Uncle, ẹ máa ń insult
Ṣé ìyá wèrè ni? Àbí kò fẹ́ dáa fún ẹ, mo tún lu ẹ fún ẹ. Orí ẹ bàjẹ́.
Ẹ take it easy now.
Òṣìṣẹ́ owó oríṣà. Kò fẹ́ dáa fún ẹ lẹ́yìn. Ó wọlé ọ̀nà 10K, ọ̀nà 10K, ọ̀nà 10K. Wọ́n bá mi dì ẹ́ ni. Kò fẹ́ dáa fún àwọn tó pọ̀ ẹ́ dàgbà ni.
Bọ̀bọ̀, take it easy.
Torí ẹ bàjẹ́ ni, èmi ni bọ̀bọ̀. Bàbá yìí ẹ fẹ́ bàjẹ́. Bá gbá, mo lè bá ọgbọ́n ẹ̀jẹ̀ lórí ẹ. Mo lè jẹ́ kẹ́jẹ́ bú ẹ. Jẹ́ ẹ lẹ́nu jọ.
Kò lè tó lè o.
Bọ́ọ̀sì bọ́ta. Bọ́tà bọ́ọ̀sì kọ́ ló fi kú lọ́jọ́.
Sorry o.
Àbí kò fẹ́ dáa fún iléeṣẹ́. Mo lè fọ́ tìyàn lórí ẹ. Arúgbó àpà láì ní làákàyè. Ọ̀dẹ̀. Bọ̀jáyé, jáyé, kí là kò ṣe tó ń ṣe? O mà nígbẹ̀kẹ̀lé kan bí kan. Ṣé ibi kí tó wá máa ta odidi dining set ní 10,000, ara TV ní 10,000. Bá ní nǹkan tó dé tó ní kó wá wò wọ́n. Wọ́n ṣe ilé ọmọ náà, dáadáa lọmọ dà sẹ́gbẹ̀ẹ́. Àwọn kò máa lọ́jọ́. Dọ̀nà ọmọ báyìí. Ọ̀dẹ̀ jẹ́ àwọn figure ní àwọn decoration ìlọ́ra ní 10K. Èèyàn fi 20 bí yẹn wò ọ̀kan lọ́la bọ́túnla tọ́rọ mọ́ tọ́lọ́ lè ṣe ìyanu lè padà ṣẹlẹ̀. Ní ta property mi mọ́. Yẹn lọ mú sí lórí kó wá ra àwọn ilé. At least with 20 bí yẹ kí n lè survive bí ọ̀sẹ̀ kan. Kó lè rí lè dé. Aunty, madam, Clota.
Bọ̀ kí ló ṣe mí náà tí mò ń lọ gbọ́ wọn kan ní tẹ́tẹ́ǹkì tẹ́tẹ́ǹkì tẹ́tẹ́ǹkì? Àwọn chairs yẹn tó tiẹ̀ ṣì worth 300,000, tẹlifíṣàn yẹn, tẹ̀wọ́ tẹlifíṣàn yẹn kò sóye tí mo lè ra tẹlifíṣàn yẹn, kò sínú màá ṣèrè géènì tèmi bẹ́ẹ̀. Tẹlifíṣàn yẹn ṣì worth bíi 300,000, 500,000 now. Wọ́n iye tọkàn mi rà á nìyẹn jàre. Bóyá kí n padà lọ bá ra tẹlifíṣàn yẹn. Ẹ jẹ́ n lọ ra tẹlifíṣàn yẹn.
Kọ́lọ́pàá àti ìjù sí lọ. Tí bá tẹ̀lé ra níbi ìfigọ́rí yẹn nìkan, ìyẹn náà kò ní ẹ̀yìn. Ìyá tó kún yẹn díwọ́ díwọ́ tí kò lọ pẹ́. Ọ, àǹtí.
Ah.
Ẹ tí lọ.
Uncle, ẹ̀yin mo ní kí n tún padà wá rí.
Èmi náà pé ẹbí ẹ ti lọ, iná mo sáré wá rí yín ta.
Ṣé tẹ́ rí, mo ti dàrò. Èmi náà rí pé iye tí mo ná wọn kinní yẹn ó kùn díẹ̀ káàtó. Torí mo mọ iye tí gbogbo ẹ̀ ń sọ lọ́jà. Òun ni mo tún fi ní kí n padà wá.
Mo ti rò pé àbá tí ló ń ṣọ̀tá ajé. Mo ti rò pé bí àwọn figurine yẹn, bí àwọn yẹn sì lè lọ for that price. But ṣe rí chair àti TV yẹn, ah, ó ti gbé pẹ́ẹ́lí díẹ̀, ẹ mọ ohun tí ìlú ń sọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So ó lẹ́fẹ̀ẹ́ bá mi rà ń bẹ̀. Tẹ bá lè pàjọ́ ẹ̀dẹ̀ síbi 500, ẹ máa kó lọ, màá yànda.
Ṣé tẹ̀ rí wọn figurine tẹ dárúkọ yẹn ṣì jẹ́ àfihàn lẹ̀ for now.
Oh, okay.
But mo ní interest náà wọn sẹ́yìn chair yẹn àti television kọ́ fún ọ yẹn.
Ẹ pẹ̀lú dining.
Yes.
Ẹ lè ẹ bá ṣe yẹn ní bóyá bíi 350, 400, máa jẹ́ kó lọ.
Uncle, ṣe rán wọn chair àti table yẹn àti TV kọ́ọ̀fù wọn yẹn, mi ò ní lè san ju 10K lọ. Mi lè ra wọn ju 10K lọ.
Chair àti TV 10K. TV yẹn 10K.
Mi lè ra jù bẹ́ẹ̀ lọ ni.
Bọ́ ẹ sọ́ọ̀sì ní ẹrù pé yìí tẹ́ ẹ náà ò fi bẹ́ẹ̀ lọ ló jẹ́ kí n padà wá. Kí ló tún ṣẹlẹ̀?
Ẹ bí mo tún ṣe dúró náà, mo tún tún rò padà.
Again?
Mo tún tún rò ní kò yẹ kó ju 10K lọ.
Àǹtí GS, ẹ mọ iye tó sọ lọ́jà, ẹ má ṣe báyìí. Ẹ jọ̀ọ́.
Ẹ wọ́n kú, mi lè ra jù bẹ́ẹ̀ yẹn lọ. Èmi náà mọ iye sówó tí wọ́n ń tà lọ́jà bọ̀, mi lè ra ju 10K yẹn náà lọ. Tí ìnà bá rí bákan náà, ẹ ní nọ́mbà mi, ẹ pè mí.
Ayé mo júbà o, ayé mo júbà o, àdáṣe lóhun ni, ìbà ò gbọ́dọ̀ hun ni.
Wọ́n ti ní problem. Wọ́n burú jù.
Elédùà ó gbàgbára iye láwọn kan lọ́wọ́ o.
Tó ń pè mí. Ah.
Àníta ló sọ pé kò sáyé.
Hello.
Ayé ń bẹ, ayé ń bẹ, ayé ń bẹ. Ẹ jẹ́ ká bọ̀ òfin, ká bọ̀ dà o.
Jayéọlá.
Ma.
Kí ló dé dé tá a rí ẹ ń bímọ tó sá? Ó fi ọmọbìnrin tó fún lóyún, ó fi sílẹ̀ ń bí. Kí n máa bọ́ ọmọ mi, kí n tún máa bá ẹ bọ́ oyún tiẹ̀ tó wà nínú ẹ̀. Àbí ìtumọ̀ ẹ̀kọ́ nìyẹn?
Rárá mà, kò rí bẹ́ẹ̀ mà, mi sá, mo wá bí. Bẹ́ẹ̀ni.
Ó wá bo?
Mo wá lẹ́ẹ̀kan, èmi àti ẹ̀yà mo ti wá.
Ẹ nígbà tí ìwọ wá wá tó rí òun, ṣé kò yẹ kó yọjú sí mi?
Ẹ má bínú.
Ó ti rí mi bí èèyàn burúkú àbí?
Rárá o.
Nítorí pé ìwọ àtìyàwó ẹ wá bí, ẹ ní kí n fún yín lówó, mo kọ̀, mi ò fún yín. Ó ti wá rí mi bí èèyàn burúkú.
Rárá mà mi.
Tó fi ń wá síbí, tó rí obìnrin tó fún lóyún, tó rí èmi tí mò ń bẹ ẹ bọ́ oyún rẹ̀.
Ẹ má bínú mà, ẹ má bínú. Ẹ má bínú.
Kí n má bínú.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Èmi ò tiẹ̀ bínú. Ohun tí mo torí ẹ̀ pè ẹ́ pé kó yọjú sí mi ni pé lákọ̀ọ́kọ́ ná, kọ́kọ́ wá mọ̀ bó ṣe máa máa bọ́ oyún tó fi sínú ọmọ mi. Mo gbà láti máa bọ́ tèmi o, èmi ni mo bí òun, ṣùgbọ́n tìẹ ló wà nínú ẹ̀, mọ bó ṣe fẹ́ wá máa bọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ǹjẹ́ o tiẹ̀ mọ iye oṣù tí oyún yìí dà báyìí?
Bí oṣù kejì àbí.
Ẹ́? O ò mọ ìgbà tó o bá obìnrin lò pọ̀, o ò mọ bó ṣe lè kà á kó fi mọ iye oṣù tí oyún jẹ́. Ó dáa o, oyún tó wà nínú ọmọ yìí, ó ti pé oṣù 3, ọjọ́ 4 àti wákàtí 12. Bẹ́ẹ̀ ni, má jẹ́ ó yà ẹ́ lẹ́nu. Ohun tí mo mọ̀ tó dá mi lójú ni. Ẹ̀ẹ̀kejì ni wípé ní stage tó wà yìí, ó nídìí láti lọ ṣe scan. Tó bá ṣe scan la máa mọ irú ọmọ tó wà nínú ẹ̀, bóyá ọkùnrin ni àbóbìnrin ni. Ìyẹn la fi máa máa wọ́n aṣọ tá máa máa rà sílẹ̀ de ọmọ tuntun tó ń bọ̀ lọ́nà.
Èmi ẹ ṣe mà, èmi náà rò, but ẹ ṣe mọ̀ pé nǹkan tó wà nílẹ̀ yìí, ẹ̀yin náà mọ̀ bí nǹkan ṣe rí. Gbogbo ẹgbẹ́ bákan. Ẹ mọ̀ pé irú ọjọ́ tí mo wá yẹn, ká ní mo ráàánú gbà ni. Mo rí owó yẹn ká padà bọ̀ sípò díẹ̀díẹ̀. Ṣé bí mo ṣe wà yìí mà, mo fẹsẹ̀ gan lè wá ni. Kò sí nǹkan kan rárá.
Èmi náà mọ̀ pé kò lè sí nǹkan kan, kò dẹ̀ lè sí nǹkan kan. Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́.
Anyway, èmi ti sọ fún nọ́ọ̀sì o, mo ti pe nọ́ọ̀sì kan, mo dẹ̀ ti sanwó fún un. So kó o mú wọn bó ṣe máa mú lọ, òun mọ nọ́ọ̀sì náà, kó o mọ̀ bó ṣe máa tẹ̀lé lọ, kẹ́ lọ ṣe scan, kẹ́ jẹ́ kí n mọ irú ọmọ tó wà ńbẹ̀.
Ẹ ṣé. Ah, ok, ẹ ṣé gan. Ẹ ṣé màmá mi wá yín tí mà. Àgbáyé adé, ẹ kú jèrè wá lágbára.
Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé.
Yes ma.
Ẹ lọ ṣe ohun tí mo ní ẹ ṣe.
Nǹkan, ah, ìlànà síbẹ̀. Ẹ ṣé. Èmi wọn náà fẹ́ ya scan.
Ẹ gbà mí, ìbéèrè òmùgọ̀, ṣé kóun tẹ̀lé? Ṣé òun ló gbóyún sínú ni?
Ẹ má bínú mà. Gbogbo ẹ̀ náà ti confuse wa.
Kó o dẹ̀ má pẹ́ padà o.
Ah.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ta làwọn?
À ṣebí àbúrò mi tí mo sọ fún ẹ nìyẹn. Ẹni tó bí tẹ̀lé mi lélẹ̀.
Okay, wọ́n ló fẹ́ yà àǹtí mi jẹ́ àbí? Òun wò mí, mo dẹ̀ ń wò ẹ̀rọ báyìí. Ọlọ́run lẹ̀ ṣe ń wò mí yẹn, inú ń bí bó dà pé kí n ya aṣọ mọ́ra mi lọ́rùn.
Ó yá, ṣé kémi náà sáré ká sáré fúnra wa jọ.
Stop it.
Kò sí wèrè, ojú ẹ̀ tó bò.
No, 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 no. No, kí ló dé tẹ́ ń wò bẹ́ẹ̀? Kò lè ṣe anything fún yín, òun kàn ń ṣeré tiẹ̀ ni.
Yeah, kò sí, jẹ́ ká lọ ya scan tàbí.
Ẹ sure?
Yeah, I'm fine. Jẹ́ à lọ ya scan, kò sí. Let's go. Má bọ̀. Ìyá ṣòkòtò mi.
Mr. Jaiye. Ẹ máa ra ẹkùjọ́ mẹ́ta.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes sir.
Ẹ tún wá sádùúgbò wa lénìí. Báwo lọ̀rọ̀ site yẹn ń bọ́lẹ̀ bá dé báyìí?
Site kẹ̀ láti gbà wo mo máa ti tà yẹn ti pẹ́.
Kí ló dé tẹ́ fi tà á? Àdúgbò yẹn ti ń develop now.
Kọ́ bá sí ni ẹ̀yin gẹ́ jáde wá, ẹ wá wo tí mo lè máa ra létẹ́yìn gan gbé.
Ẹ fẹ́ fi mí sí. Ẹ sọ fún wa pẹ̀lú ìgbà wo lẹ decide lè ṣé kò sí, kí ló ṣẹlẹ̀?
In fact, nǹkan ti bàjẹ́ gan o. Tí n bá rẹ̀ tí ọ̀rá gan tí ó kó káàṣì dáì mo láti ta, nǹkan ti dàrú.
Ẹ má bínú sọ àwọn nítòótọ́ yìí lẹ ní property yìí, but the sudden decision láti ta lé mọ́ àwa tá à ń gbé ní lórí ó rí bákan sá. And then moreover, owó lé mi sì kú bóyá 4 to 5 months. I mean, bó lẹ́fẹ̀ẹ́ bá láì fẹ́ yọ síra.
Mr. Jaiye, Mr. Jaiye.
Sir.
Ṣe last time tí wá sí báyìí? Ah, láti gbà yẹn ojú mi rí tó ọkàn àgbà kò.
That very last time tẹ wá, tẹ help me pẹ̀lú ₦10,000 yẹn.
In fact, mi ò délé tí nǹkan fi ń dàrú. Bọ́n ṣe ń pè mí lọ́tún náà ń pè mí lọ́sì, bí kọ̀ọ̀kan ṣe ń wọ mi ní ilé ń dàrú, ní iná ń jó, ọkọ̀ bí láti bàjẹ́ ṣá. Mo ti ta mo létà gan inú eléyìí àti tí mò ń gbé òun nìkan ló kù. Kò dẹ̀ possible fẹ́mi landlord kí n wá di tenant, kí tenant sì máa gbélé. Ah, so mo rò pé ok, kí n fi lè lease ọ tí n bá yẹn tó máa ra gan tí ó kò cash lẹ̀ gan. In fact, owó oṣù 5 tẹ́lẹ̀kùn yẹn máa fún yín cash. Kò tọ́ síbẹ̀ o. In fact, kì í ṣe lé nìkan o, àwọn mọ́tò gan ti lọ sí rẹ́rẹ́ ti rún. Ẹ wo ọ̀kẹ́rẹ́ tó kù tí wọ́n lọ ní ìsẹ́ni àgbákò gidi ni o, mọ́ kán ni, mọ́ kán gidi.
إذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
Ẹ ṣé sá. Ẹ kú jókòó. Ẹ ṣé sá. Pẹ̀lẹ́ sá.
Gbogbo ìṣòro tẹ́lẹ̀ níyì, ìfáàrà ni àìbẹ̀rẹ̀ wá sí. Ìfáàrà ni pé bóyá nísìnyí àwọn àfáà fẹ́ ṣe wá sí, wọ́n kọ́ sáwọn àròyé kan. Gbogbo ń tẹ́ ń sọ introduction ni ẹ̀ tí ìbọnú wa láyẹ̀ ìbọnú ìdààmú kankan.
Ẹ má bínú sá. Bẹ́ẹ̀ ṣe ń wò mí sá. Mi ò lówó jẹun. Aṣọ òpè méjì náà. Ìṣòro ló jẹ́ kí n jọ bàbá lójú yín. Ẹ tún wá ń pè ní introduction. Ẹ jọ, ìgbà wo la fẹ́ wọ body problem gangan? Kí ló fẹ́ kù?
Kẹ́yìn tí ẹ̀ tó sọ pé ẹ ní ṣòro, kẹ́yìn gan tó sọ, ẹ bá róyún Fúlàní tí máa tí ó bì, ẹ bá rí yín tí máa ti ń ṣẹlẹ̀, ṣùgbọ́n èmi tó ń sọ fún yín pé ànífàárà ni.
Ṣé ẹ rí?
Ní stage náà wáyé.
Ẹ̀yìn ìfára ni ọmọ tẹ́ ẹ sọ pọ̀ latan tí ń bẹ́nu ìyàwó yín tẹ́ lọ́ latan o, ó gangan ní ìbẹ̀rẹ̀ sọ̀rọ̀ yín.
Lọ́nà ọ̀sán.
Tọrọ ọmọbìnrin yìí kò ní lè dọ́mọ ń bí. Ah, òkú rẹ̀ lẹ́jà ta ni ọmọbìnrin wọn bá rìn.
Sáwọn bá rìn.
Tó bá wá bá rìn, kì bá wá dáa nìkan. Ẹ dákun, tá ń fún lóyún gan?
Àwa ni.
Ẹ jẹ́ mọ̀, ẹ̀yin mélòó lẹ pawọ́pọ̀ fún lóyún?
Èmi nìkan ni.
Tọ́rẹ́ ń fọmọbìnrin lóyún, yóò bá lọ. Ọ̀wá àmọ́ lẹ́yìn nìkan, gbogbo ń tọrọ kiri káyín ni ó pẹ́. Dákun, ǹjẹ́ tẹ̀ tí níyàwó tẹ́lẹ̀ débi ká bímọ tẹ́lẹ̀?
Mo bí méjì ṣẹ́rí kí n tó ṣe wedding. Ọlọ́mọbìnrin kan tó bí kan fún mi. Lẹ́yìn ìgbà yẹn mo ṣe wá ṣe wedding legally. Ẹni tí mo fẹ́ náà bẹ́ẹ̀ kan kó tó di pé ó lọ, nígbà tí gbogbo ẹ̀ dorí kodò. So mo ní méjì lẹ́tẹ̀lẹ́ sá. Mo ní méjì lẹ́tẹ̀lẹ́ sá. Eléyìí tó látàn lórí ẹ̀ kó pé ìkẹta.
Ṣẹ̀rá àwọn ọmọ tí wọ́n ti bí fún yín tẹ́lẹ̀, wọ́n bá lọ. Àwọn ìyá wọn náà ó kù. Bàbá tó bí ìyá wọn, ìyá tó bí ìyá wọn, ẹbí wọn ó kù. Torí pé àkúfà ni ikú ọmọbìnrin tọ́mọ rẹ̀ látánú rẹ̀ ní ọ̀dàálẹ̀ fún mọ̀lẹ́bí yín. Àkúfà ńlá ni. Torí wípé ẹ ti lọ yàn kọ níbi tí ọwọ́ yóò ti tágbọ̀n. Ọmọbìnrin tẹ́ ẹ fẹ́ òun kò yẹ débẹ̀, ibi tó lágbára ni. A sì mọ́ kìlọ̀ fún yín. Pípa Al-Qur'ani sọ wípé la taqrabu zina, ẹ má sùn mọ́ sìnà, gbogbo tí ń jẹ́ràn sìnà ìsìnà ni. Ibi rè báyìí, Ọlọ́run nìkan ló lè kó yín yọ, kì í séèyàn. Ṣé rí níbi tá a bá dé yìí, ó ti ń dàbí ẹni pé ẹ ti fẹ́ máa pẹ́, torí tẹ́ ẹ bá ti ń pẹ́ pọ̀ lọ́dọ̀ tírú àwa yìí gan-an, yóò mọ̀ tún kàdánwò bá wa náà. Ẹ dákun, ẹ mọ̀ wá fẹ́ lọ ibi táwọn oyún tágbọ̀n ẹ ti lọ yàn kọ́, ẹ máa lọ. Ọlọ́run ó mẹ́rẹ́kù ń bẹ, Ọlọ́run ó kò yín yọ. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Allahu latifu bi ibadihi yarzuqu man yasha'u wa huwal qawiyyul aziz ujibu da'wata da'i idha da'ani falyastajibu li wal yu'minu liyarshudun. Allahu latifu bi ibadihi yarzuqu man yasha'u wa huwal qawiyyul aziz ujibu.
Elédùà ó gbàgbára ayé láwọn kan lọ́wọ́ o. Àníta ló sọ pé kò sáyé, ayé ń bẹ, ayé ń bẹ, ayé ń bẹ. Ẹ jẹ́ ká bọ̀ òfin, ká bọ̀ dà o. Ẹ jẹ́ ká bọ̀ òfin, ká bọ̀ dà o. Akẹ́bọ̀ òfin, kẹ́bọ̀ dà o.
Má kí mi, má kí mi. Ẹni tó kí lánàá, ayé ẹ̀ ó bàjẹ́ ni, ayé ẹ̀ ó ń jégéjégé. Ó tún wò mí, rọra wò mí náà, rọra wò mí. Ah, àní kò má wò mí jù, má wò mí jù, ah, má wò mí jù. Àwọn tẹ̀wò náà lánàá gan, ayé wọn ó padà rún jégéjégé ni, má wò mí.
Elédùà fún mi lágbára. Ohun tí bá ní kó ṣẹlẹ̀ ni ó ṣẹlẹ̀.
Ẹ̀yin àti ta ni?
Mi ò ṣe fojú di.
Ará ilé ẹ̀ mà ní.
Àbí wèrè yẹn ti dé ni?
Ó ti dé, Mr. Sápá.
Ẹni fojú di mí fojú di kú. Ẹni fojú di mí fojú dẹ̀rọ̀. Ẹni ṣàfojú di
Ha, ó tiẹ̀ ti dá. Ẹ ti dé. Ṣé rí pé ẹ ti bà tèmi jẹ́? Ẹ ti bà èmi jẹ́. Ẹ ń bi mí pé báwo? Torí tí yín sì torí pé mo ṣoore fún yín, wọ́n ti sáàkì mi lẹ́nu iṣẹ́. Ẹ ṣé o, wọ́n ti sáàkì mi lẹ́nu iṣẹ́ o. Ẹ ṣe ṣẹ gbọ́. Ṣe rí ṣòro orí ibú tẹ kóra yín sí yìí wà láì bọ́nú ẹ̀. Ẹ̀yin olórí burúkú yìí, kéèyàn má lè ṣoore fún yàn.
Àfi jẹ́jẹ́, àfi sùúrù. Jẹ́jẹ́ jẹ́jẹ́.
Ilé ayé yìí ó tójú sú mi. Kí ni mo ṣe, kí ni mo ṣe, kí ni mo ṣe? Ogun ni
Ẹ̀yin ará lé mi, nǹkan tí pásítọ̀ sọ ni pé mo ti ṣèyàn kan lóore o, tó jẹ́ pé láti gbà yẹn báyìí àti jẹ àti mu ó ti dogun fún mi báyìí. Kódà wọ́n tún lé mi lẹ́nu iṣẹ́, gbogbo nǹkan ṣàwà le kòkòkòkò. Mo ní pásítọ̀ ẹ jọ̀ọ́, ta lẹ́nu inú mo tiẹ̀ fẹ́ mọ ẹni tó jẹ́ pásítọ̀, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ má jẹ́ káyé mi bàjẹ́ báyìí. Pásítọ̀ ṣàṣàdúrà o, nígbà tá a máa ṣàdúrà tán ló bá dára lé yín bọ̀dá sápá.
Ìwọ òfura ni o. Tó tẹ̀rẹ́ mi lọ́ba bá mi láàárọ̀ ọjọ́ náà o, ó ní èmi ò dákun fẹ́ wọkọ̀ o, n bá mú orí márùn lápò, n bá fi lé lọ́wọ́. Ah, kí mo ṣe sí ni báyẹ̀ mi sì bàjẹ́ náà. Wàláì, àtijọ́ àti mu ó sì jọ̀rọ̀ ní afọ́ta mi. Mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀, àṣẹ máa ń sóore, à ń sóore fáwọn èèyàn, àṣì ara lè wà láṣẹ lóore. Nígbà ní sápá tí mo ṣe lóore o pé ló ń ba ayé mi jẹ́. Torí ìdí èyí tó ọlọ́ọ̀nì kan lè táyé mi ṣe.
Tẹ́tí ẹ̀rẹ́ mi, èmi mo kò like ẹ̀ rárá rárá ni. Mo like ẹ̀, mo gbà tiẹ̀ because mo mọ bí yàn ṣe máa wà tó máa gbé irun sí orí, gbé irun sí gbogbo bíbá ṣé pé kò rówó fi gẹ irun. Aṣọ ẹyọ kan ló tún máa wọ̀, kò lè change aṣọ. A tún máa wò mí, á máa wò mí, tó fẹ́ toast mi ni.
Ẹ̀yẹ́ o, ẹ wo, ẹ wo, bẹ́ẹ̀ mi ṣe wà, èmi ò wulẹ̀ tiẹ̀ fura sẹ́nì kankan. Ṣùgbọ́n bí gbogbo yín ṣe sọ ẹ̀, àfọwọ́fà ara mi ni.
Kí ló dé o?
Èmi mo máa lọ gba kíní lọ́wọ́ ẹ̀ tí n bá fẹ́ mu sìgá. Gbàdá wa wọnú àwa tí n bá ti wá débẹ̀, ó náà bá ní arákùnrin tí ò sọ bẹ́ẹ̀ lẹ̀ àbáwọ̀ bá ti wọ̀ tán nu. Nígbà tí ìsapá ìbẹ̀rẹ̀, ìsapá aláì ọ̀kadà ti bàjẹ́ báyìí.
Abẹ́rẹ́ Ọlọ́run, ẹ wo bí o, ẹ wò mí, ẹ wò bí, èmi ń ro nǹkan kan, mo ń wò pé bóyá ká pe bàbá landlord, àfẹjọ́ ẹ̀sùn kó lè dànù, because rárá ẹni ẹ yẹ kí n sọ̀rọ̀, because irú èèyàn báyìí a lè máa bá gbé kó má lọ bá ayé wa jẹ́ tán o.
Kò sí rọ́ńbẹ́ landlord mi sọ.
Mr. Sapatudin, Mr. Sapatudin, wọlé.
Sápá sápá kèjì kọ.
Mr. Sapatudin.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ jọ ẹ wọlé. Kéèkan yín.
Tọ́wọ́ kàn wọ́n.
Wọ́n á pè wọ́n.
Ṣé wọ́n tí ó ṣẹlẹ̀ báyìí? Landlord lásọ̀ fún. Torí ẹ tó mọ àtijọ́ olúnàgún.
Náà ló máa ti lọ ẹ̀. Bẹ́ẹ̀ ni o.
Lásọ̀ fún. Nípa àwọn tí ó sì sí. Bí bẹ́ẹ̀ kọ́, ayé wa yóò dá sọ̀rọ̀ sí pé.
Ó tiẹ̀ ti fún mi dẹ́ ti ń ka Bíbélì. Mo ti ń ka Bíbélì.
Ṣé kò sí sá?
Jayọ̀lá.
Sá.
Ìwọ ni mo wá rí o.
Mo mọ̀.
Ṣé o mọ̀ pé ilé yìí mo fi ṣe é láàánú ni?
Mo mọ̀.
Èló ló san fún mi? Ṣùgbọ́n ogun tó ń bá ọ jà, káyà ò lè kó o. Kò sẹ́ni tí ò ní tiẹ̀, ṣùgbọ́n tiẹ̀ yìí pọ̀. Ó pọ̀.
Ó pọ̀, èmi náà mọ̀.
Ìwọ náà mọ̀.
Mo mọ̀, àmọ́ Ọlọ́run á bá mi ṣe.
Gbọ́, ibi tá a bá dé yìí, ó fi lé mi lẹ̀. Jayọ̀lá, ó fi lé mi lẹ̀. Sórí gbà mo gbọ́ wọlé lọ́sàn. Bí pé mo fowó lè tí ọ lóore ni.
Bẹ́ẹ̀ ni mo gbà, mo dẹ̀ mú.
Mo sì rò wípé ojú ní rójú ṣàánú mo fi gbà ọ wọlé. Ṣùgbọ́n orí ibú rẹ̀ o ti kó rárá lé. Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tí rówó lé san rówó lé san mọ́. Èyí tó lọ́kadà wọ́n gbọ́kadà, èyí tó ní ṣọ́ọ̀bù wọ́n ti ṣọ́ọ̀bù rẹ̀, èyí tó jẹ́ pé tó ń jẹ kò ló ń jẹ tà mọ́. Sábàbí ni kíni? Gbọ́. Lónìí, bó dòdò lónìí ló kú onú ilé mi. Ẹ̀yin ẹ̀yìn dà, ẹ wá bá ń kẹ́rù ẹ̀ jáde kó kóra kàtí ẹ̀ kú onú ilé mi.
Ẹ landlord, ẹ má jẹ́ wọ́n kẹ́rù mi. Ẹ ṣàkóyè yín. Ẹ má jẹ́ wọ́n kẹ́rù. Bari, ẹ má ṣe báyìí. Mọ́mí Débọ́lá. Ẹ dúró. Àǹtí tútù. Ẹ dúró. Ẹ jọ ẹ ní sùúrù. Ẹ dúró. Ah, ẹ sà, ẹ má ṣe báyìí. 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 Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, báyìí, ẹ ní sùúrù mà. Ẹ sà, ah, kò dáa báyìí, má ṣe ń tẹ̀sẹ̀ yìí. Ojúlówó èèyàn ní gbogbo ẹ náà ara ní gbogbo wa. Landlord, ẹ jọ.
Wọn kò rí bí wọn mọ.
Nulẹ̀ ní bà tèmi jẹ́. Ẹ kẹ́rù ẹ jáde.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Àǹtí, ẹ má ṣe báyìí fún mi.
Ẹ kó jáde, ẹ kó jáde, ẹ kó jáde, ẹ kó jáde.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí fún mi.
Ẹ kó jáde, ẹ máa kó bí, ẹ máa kó bí, ẹ máa kó bí.
Ṣàánú. Ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó. Ẹ káàyè. Ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó. Ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó.
Ẹ yára, ẹ yára, ẹ yára, ẹ yára, ẹ yára.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Àǹtí tútù. Mọ́mí, ẹ sà, ẹ ní sùúrù.
Ẹ ju, ẹ ju, ẹ ju, ẹ ju, ẹ ju, ẹ ju, ẹ ju.
Ẹ má, bàbá, ẹ ní sùúrù, mo ti bọ́, ẹ fi mí lẹ̀ ẹ̀yà. Bàbá, ẹ má ṣe báyìí, ẹ sà, ẹ wò ojú ló rú, ẹ sà.
Má bẹ̀ mí o.
Ẹ má ṣe báyìí fún mi.
Má bẹ̀ mí o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Má bẹ̀ mí o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ dákun, ṣé ẹ ti kẹ́rù ẹ̀ jáde tán?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé ẹ ti kó jáde tán? Wo, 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 wo.
Ẹ sà, ẹ sà, ẹ wo bí.
Wo, wo.
Ẹ má ṣe báyìí fún mi. Mo lẹ fẹ́ kí n kẹ́rù lọ, ojú ló rójú ṣàánú. Ìgbà yìí ò da, ìgbà tó máa dá sì máa dé.
Ìgbà wo ni ó dá?
Ó máa da, bàbá.
Ìgbà wo, Lóṣù wo?
ó máa da. Àǹtí tútù.
Lóṣù wo?
Ẹ má ṣe báyìí fún mi, ẹ má ṣe báyìí fún mi, ẹ jọ̀ọ́.
Ẹ má bá ṣàròyé, ẹ má bá ṣàròyé, ẹ má bá ṣàròyé, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ má bá ṣàròyé. Ọkùnrin wò lè dáadáa. N gbọ́dọ̀ rí ọ níyìn mọ́. Mi ò gbọ́dọ̀ rí ọ níyìn mọ́. Ẹ̀yà ara lé, ògùn yín ti ṣẹ́.
Ẹ má ṣe báyìí, bàbá.
Bàbá.
Ojú ló rojú ṣáájú.
Ẹgbẹ́ ilé ẹja wọlé.
Ilé ayé yìí, ó tójú sú mi. Kí ni mo ṣe, kí ni mo ṣe, kí ni mo ṣe? Ogun ni wọ́n, ogun lẹ́yìn o. Ta ni ìbá tún kẹ́pẹ́ tó máa yọ mí nínú ogun tí mo kó sí? Ṣé mi nìkan ni? Ṣé mi nìkan ni? Ṣé mi nìkan ni? Ẹlẹ́dàá ṣàánú mi, ẹlẹ́dàá mi máa sùn, kórí mi máa sùn, kí n lè sún síwájú. Ta ni mo ṣe? Tó ń fara mi. Ta ni mo máa já? Tí ó jẹ́ rí mú mi o. Ká ní mo mọ̀ pókún ayé mi ò bá ti dira bí mo ṣe mọ̀. Ayẹyẹ kámẹ́rà àkàkàtún. Ayẹyẹ kámẹ́rà mọ́. Àfi jẹ́jẹ́, àfi sùúrù. Jẹ́jẹ́jẹ́jẹ́. Ilé ayé yìí, ó tójú sú mi. Kí ni mo ṣe, kí ni mo ṣe, kí ni mo ṣe? Ogun ni wọ́n, ogun lẹ́yìn o. Ta ni ìbá tún kẹ́pẹ́ tó máa yọ mí nínú ogun tí mo kó sí? Ṣé mi nìkan ni? Ṣé mi nìkan ni? Ṣé mi nìkan ni?
Iwájú wo ni báyìí? Ẹ́, iwájú rẹ̀ kò ṣeé lọ, ẹ̀yìn ò ṣeé padà sí. Báwo mo ṣe fẹ́ ṣe ilé ayé tèmi báyìí? Ṣé ó yẹ kó le tó yìí ni? Gbogbo nǹkan dẹ̀ wá di nira. Yẹ kó tó yìí, yẹ kó tó yìí, Ọlọ́run. Ọlọ́run á bẹ̀ ọ́. Ọlọ́run á bẹ̀ ọ́. Ọlọ́run á bẹ̀ ọ́. Ah! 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 Ó bá wa bẹ̀, ó bá wa gbẹ̀bẹ̀ Ọlọ́run. Ẹbí wọ́n lọ bá tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí méjì. Ọ̀pá kan lù kan yìí. Ọba apaniwẹ́rẹ́ bí ewé bómi lọ. Kí ló tún kù? Pa mí. Ọlọ́run kúkú pa mí. Àbí kí mò ń dúró mú láyé? Èmi onílé,
Ọlọ́nà ọmọ bùjẹ́bùdà ni ó ń dúkìá rẹpẹtẹ. Gbogbo dúkìá tó máa kù mí kù wọ́n lọ lọ. Tó kù mí kù rè. Ó dáa, kí ló tún wá kù? Ara wo ló kù tó fẹ́ fi mí dá? Ó ṣe kúkú pa mí kí n máa bá tèmi lọ. Ọlọ́run pa mí o. Pa èmi jayé, pa mí Ọlọ́run, ó tó gẹ́. Ìkànnì Ọlọ́run pa mí. Pa mí. Ó dáa, pa mí, mo ń dóde kú. Pa mí Ọlọ́run. Ah ah, pa mí bí jáwé yòóró kú mi kí wọ́n sọ ọ́nà àbí kí wọ́n sùn. Pa mí jẹ́ máa bá tèmi lọ.
You got the money, nobody go like you. Ah. Even mama she mama go hate you. Ọba tó sá fún wájú lànà ní kò ṣẹ́ńkì. Ah. Allahu Rabbi, give me the rubber. You don tey o. I don dey suffer.
Pa mí jáwé yòóró kú mi. Jẹ́ ká tiẹ̀ bóyá wọ́n á sún àbí wọ́n á tiẹ̀ sọnù ní pa mí. Kí ló tún kù mí kù? Kí ni mò ń dúró mú? Ṣé ìyá yóò tó ni, ẹ̀sìn yóò tó ni, ó bá mi wí tó ni? Ara láàfáà sí ọ, àrán òlì sí ẹ, gbogbo babalá, gbogbo àwọn tó pẹ̀lú àrán sí ẹ, ó kọ ògbọ́, kúkú pa mí. Kú yá jẹ̀sìn lọ. Kí ló dé? Ah, pa mí tó bá máa pa mí jàre, yáwọn yòóró kú mi kí wọ́n sọnù. Kí ló ṣẹlẹ̀? Ẹ wò, ẹ máa bá ti ń lọ o. Mi ò bá yín lẹ́jọ́, mi ò bá yín níjà o. Ọlọ́run mo bá lẹ́jọ́ o.
Lélẹ̀.
Kódà àwọn ará ilé ẹ̀.
Ṣé ọkọ ló fẹ́ ẹ̀gbọ́n mi lẹ́nu?
Kódà kó ṣì. Wọ́n wá yẹ wá kú mi. Wo mi ìbẹ́ lẹ́jọ́ o, ikú mo dóde o.
Ẹ wà á kú tẹ́lẹ̀ nílò ló máa
Má jẹ́ kó bẹ́ mi àti ẹbí, má jẹ́ kúkú bẹ́ mi àti ẹbí kó yá fi mi àtọ́nà lẹ̀. Mo ti gbọ́. Ah! Owó ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Olórí burúkú ṣe bó sọ pé ó fẹ́ kú lẹ́yìn dẹ̀ ló máa kú. Ẹ kílẹ̀. Olórí burúkú ṣe bó ló fẹ́ kú ni. Wèrè tí ẹ ní mi nù. Ọwọ́ lásán la ti gún wèrè tó ti kú. Kò ní yẹ.
Yé. Ah. Ah. Dáràn. Wèrè lọ́mọ yìí o. Ah ah. Ọlọ́run ló máa ní dẹmọ pé mo kú. Ọlọ́run ló máa arúgbó púpọ̀ lọ síbi ọkàn ẹ̀ kúkú tí ẹ̀gbọ́n ẹ̀ ń bí àyà. Àbí òun. Ah. Ah. Yé. Ah. Ọlọ́run. Olórí burúkú lọ́mọ yìí o. Ah. Ká ní mi lọ dẹmọ kó lúwẹ̀ kú báyìí. Ṣé bí màá ṣe kú náà rè? Àmọ́ Ọlọ́run bá tiẹ̀ wá ní mo fẹ́ kú, ikú gò wá ló wá yẹ kó rán. Ọlọ́run, bóyá kó o sọ kú ìlọ́jọ́ mi o. Ah. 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 Yé, mo dáràn. Ah. Yé.
Kí ló fún ẹ? Dàbí mi rẹ̀. Ah, lóde.
Ṣe sùúrù, pẹ̀lẹ́, Ọlọ́run ò kúkú ní fìyà jẹ. Sórí ìṣòro tó dojúkọ yìí kò kí ń ṣe ìṣòro kékeré rárá o. Bẹ́ẹ̀ kò sí pásítọ̀, àáfàá tàbí babaláwo tó lè yọ ẹ́ kúrò nínú ìṣòro yìí. Nítorí tó bá ṣe ń rí ẹ sójú tàbí kán gbọ́ orúkọ ẹ sétí lọ́ máa máa sá fún ẹ. Torí tó bá gbìyànjú láti ràn ẹ́ lọ́wọ́, ìṣòro yẹn máa di tiwọn. Bẹ́ẹ̀ ni, bọ́n ṣe ń rí ẹ báyìí lọ́n ṣe mọ̀ pé ọwọ́ ayé ti wà lára ẹ̀. Mo mọ̀ pé wàá máa wò ó pé ṣé gbogbo àwọn ẹni Ọlọ́run tí o wá ń sábà ṣé ni òkùnkùn wá lágbára jù wọ́n lọ ni? Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Sórí àwọn ẹni ibi, ẹni òkùnkùn tó ń rí yẹn, ìránṣẹ́ Ọlọ́run náà ni wọ́n. Ọlọ́run fẹ́ fi kọ́ àwọn aláìlẹ́kọ̀ọ́ aláìgbọ́n bíi tiẹ̀ lọ́gbọ́n ni. Ṣó wá rí nígbà tí ìyá ẹ wà láyé, ìyá rẹ máa ń ṣe oore kan, oore ẹni Ọlọ́run mọ̀. Ìyá rẹ fẹ́ràn kó máa ṣe oore tí ò dẹ̀ ní jẹ́ kí ẹ̀dá alààyè kankan mọ̀ pé òun lòún ṣe. Ìyá rẹ ò wá sọ pé ẹni Ọlọ́run mọ̀ kan ló fi owó ìránṣẹ́. Bí ìyá rẹ ṣe ń ṣe sí mọ́ṣáláṣí ló ń ṣe sí church àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ń ṣe fáwọn ẹlẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ ni ó ń ṣe fáwọn ẹni Ọlọ́run. Ṣó wá rí ọmọ olóore tán ní kò ń jì sí kòtò, kò sí rọ́ níbẹ̀. Kàkà kọ́mọ olóore tiẹ̀ náà wá jì sí kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ mọ́lẹ̀. Ṣó wá rí ìtọ̀sẹ̀ ẹni Ọlọ́run mọ̀ tí ìyá rẹ̀ máa ń lò nígbà tó wà láyé, òun náà ló máa lò ó láti fi rí ìtúsílẹ̀ nínú ìṣòro tó kó rẹ̀ sí lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run, ìyẹn tí Ọlọ́run bá ní kó rí ṣe o. Ohun àkọ́kọ́ tí wàá wá kọ́kọ́ ṣe rèé, ó kọ lẹ́tà. Nínú lẹ́tà yìí, ó wàá kọ gbogbo ìṣòro ayé ẹ láti ibi tí ó ti bẹ̀rẹ̀ títí dé ibi tí ó dé lọ́wọ́lọ́wọ́ báyìí àti gbogbo ohun tó fa ìṣòro ayé ẹ. Ó wàá kọ orúkọ ẹni tí o fún lóyún àti orúkọ ìyá ìyá rẹ̀ sínú ẹ̀. Lẹ́tà yìí sì gbọ́dọ̀ pé 49 táwọn olóyìnbó ń pè ní 49. Wàá wá fi lẹ́tà kọ̀ọ̀kan sínú àpòwé kọ̀ọ̀kan. Wàá wá pín sọ́nà méje tó jẹ́ méje méje. Ó wàá wá ìlú ńláńlá, ìlú méje. Ìlú méje yìí ló wàá pín lẹ́tà méje méje sí. Àwọn tó o fẹ́ pín fún wọn ò gbọ́dọ̀ rí ọ sójú, bẹ́ẹ̀ wọn ò sì gbọ́dọ̀ fi etí gbọ́ orúkọ ẹ̀. Àwọn ẹni Ọlọ́run bíi àáfàá tàbí wòlíì tàbí babaláwo tó gbóná, wọn ò sì gbọ́dọ̀ jẹ́ kán rí ojú ẹ̀. Tó o bá wá ń lọ, mọ́ tọrọ owó mọ́tò o, bóyá ó ṣe bí odi ni o, kó má bàa tún fi tiẹ̀ kó bá àwọn tí wọ́n á tún bùn ẹ́ ní owó. Tí Ọlọ́run bá ní kí o rí ṣe gẹ́gẹ́ bí mo ṣe sọ yìí, ìwọ náà máa rí pé wàá rí ìtúsílẹ̀ nínú gbogbo ìṣòro tí o kóra ẹ̀ sí.
Mami. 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 Mami.
Jayéọlá.
Mami.
Mo rí gbogbo làálàá rẹ àti ìgbòkègbodò rẹ pẹ̀lú. Mo wá bẹ Ọlọ́run nínú ọlá ńlá rẹ̀ pé kó ṣèyọ̀ǹda fún mi kí n lè wá wá ojútùú sí gbogbo ohun tí ń dọ̀ láàmú. Ní mo ṣe ní kó yọ̀ǹda àwọ̀ ẹlòmíì kí n fi wá jíṣẹ́ fún ọ. Èmi ni mo ti ń bọ́ sọ̀rọ̀ látijọ́ ìwá. Àmọ́ o, gbogbo ohun tí mo sọ fún ọ pátá ní kó ṣe o. Tó o bá ti ṣe, Ọlọ́run Allah yóò síjú àánú wọ̀, ó sì rí ojútùú sí gbogbo òkè ìṣòro rẹ.
Àmín, àmín.
Ṣé o ríṣẹ́? Torí ìgbádùn ìṣẹ́jú 5 péré, wo wàhálà tó kó rẹ sí. Ṣé n tí mo sọ fún ọ? Ṣé n tí mo sọ fún ọ? Ṣé n tí mo sọ fún ọ?
Mami. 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 Yeah. Mami.
Ha. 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 Ha.
Ẹni Ọlọ́run mọ̀, ẹni Ọlọ́run mọ̀, ẹni Ọlọ́run mọ̀, ẹni Ọlọ́run mọ̀, ire ló pé ìkà ò pé. Ẹni Ọlọ́run mọ̀, afúnimáṣìrègùn. Ẹni Ọlọ́run mọ̀, ká ṣe rere, ká ṣe rere, ká ṣe rere, ká ṣe rere torí ọjọ́ ọ̀la. Ire ló pé ìkà ò pé. Ẹni Ọlọ́run mọ̀, ká má sàsùn jù lóru ká lè sún síwájú. Ẹni Ọlọ́run mọ̀, ká hùwà pẹ̀lẹ́, ká lè kú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹni Ọlọ́run mọ̀, ká sáfá gbèrè kó má bàa gbèrè lọ́wọ́ wa. Ẹni Ọlọ́run mọ̀, ká fòrú gbàdúrà, àdúrà la fi lè kógun ayé já. Ẹni Ọlọ́run mọ̀, ká sá fún ọ kí ọmọ bá a tó wá rọ̀ bó pẹ́. Ẹni Ọlọ́run mọ̀, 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 ire ló pé ìkà ò pé.
Wàá wá fi lẹ́tà kọ̀ọ̀kan sí àpò ìwé kọ̀ọ̀kan. Wàá wá kọ láti ọ̀dọ̀ ẹni Ọlọ́run mọ̀ sí ara àpò ìwé náà. Bó ṣe máa wá pín lẹ́tà náà rèé o. Ó wàá lọ sí ìlú kọ̀ọ̀kan. Má wàá tọrọ owó ọkọ̀, má sì tọrọ ọkọ̀ wọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni kí o má bàa fi tiẹ̀ kó bá àwọn ẹni ẹlẹ́ni. Ìwọ ló máa wá mọ bí o ṣe máa débẹ̀ o. Ó wàá wá ìlú méje kan. Ó máa wá pín lẹ́tà méje méje sí ìlú méje fún àwọn ẹni Ọlọ́run méje ní ìlú kọ̀ọ̀kan. Yálà babaláwo ni, oníṣègùn ni tàbí àáfàá.
Ọ̀yọ́,
Ọ̀yọ́.
Ṣé ẹ̀rẹ́ ni tẹ́ ẹ fẹ́ gbé ni?
Ta ni?
Ṣé ẹ̀rẹ́ ni tẹ́ ẹ fẹ́ gbé ni? Báwo lè ṣe ń ṣe?
Ẹ wo ẹni sùn wọn kú, wàhálà yìí ti pọ̀jù o. Ẹ jọ inú mo gbà lọ́wọ́ yín gan.
Ṣé ẹ fẹ́ gbé wèrè mọ́yàn ni? Ẹ sọ fún mi.
Tó dàbí odi yìí.
Ẹ àǹtí.
Sọ́dí ò kì í ṣèyàn ni.
Wọ́n ti ṣe máa bọ́ sẹ́yìn kí n bọ́ síbi tẹ́ ẹ wà yẹn.
Mọ́mì, mọ́mì, ẹni sùúrù, ẹ jọ ẹ ní ṣe burúkú. Ẹ wo ẹ ṣe àti pí àti bẹ́ níbi ìbẹ̀bẹ̀ Ọ̀yọ́ àti bí àti bẹ́ẹ̀ Ọ̀yọ́ ṣáà ní. Ẹ wọlé, ẹ wọlé.
Ó dàbẹ̀ fẹ́ tẹ́.
Ta ló fẹ́ tẹ́?
Ẹ̀yin.
Àti mo ní gbá yín lójú o.
Ọ̀bí yín kú rí.
Ẹ súnmọ́jọ.
Ẹ tí mi dànù ni.
Dáadáa ló tì dànù.
Ẹ wo wèrè tẹ́ ẹ fẹ́ gbé.
Eléwèrè.
Kò sí nǹkan kan, ẹ jẹ́ á lọ.
Gbẹgbẹgbẹ gbẹdẹ ẹdẹgbẹ.
Ó ti tó, driver, ẹ jẹ́ á lọ.
Ẹ tó bá ṣe wèrè wèrè ó ṣe. Sọ fún mi.
Ẹni Ọlọ́run mọ̀, ẹni Ọlọ́run mọ̀, ẹni Ọlọ́run mọ̀.
Ẹ ṣe rí gbogbo dẹ̀gbẹ̀ kò yé mi mọ́. Dẹ̀gbẹ̀dẹ̀gbẹ̀ wèrè tẹ̀sán ṣe bẹ́bẹ́ bẹ́bẹ́ bẹ́bẹ́. Ọ̀nkú, ẹ ṣó rí inú mi dùn pé ẹ ojú ò fọ́ àbí etí ẹ ló di. Ẹ̀hẹ́n, ó ṣe Ọ̀yọ́ Ọ̀yọ́ OYO Ọ̀yọ́ ₦500. Ẹ ò ṣe Ògbómọ̀ṣọ́ eléyìí 500 500 ó jẹ́ ₦1,000, 1,000. Ẹ Ìlọrin Àfọ̀njá, Ìlọrin Ìlọrin ẹ 1,000, ₦1,500. Ẹ tó ń ṣe ó ti yẹ. Ẹ ó wà lápò ẹ gbẹgbẹdẹ gbẹgbẹdẹ ẹgbẹ gbẹgbẹgbẹ. Ọ̀rẹ́ mi ni a ti ń gbọ́rọ̀ ara wa. Ẹ ẹ àbí ẹ èèyàn mi lẹ́ni. Ṣé rí ẹ̀yin náà wò ẹ̀yin tí a sọ pé kinní kan ó lówó lọ́wọ́ jù yín lọ. Ẹ̀gbọ́n 150 mo gbà lọ́wọ́ tí.
Ẹni Ọlọ́run mọ̀, ẹni Ọlọ́run mọ̀, ẹni Ọlọ́run mọ̀, ire ló pé ìkà ò pé. Ẹni Ọlọ́run mọ̀, àfúnimáṣìrègùn. Ẹni Ọlọ́run mọ̀, ká ṣe rere, ká ṣe rere, ká ṣe rere, ká ṣe rere torí ọjọ́ ọ̀la. Ire ló pé ìkà ò pé. Ẹni Ọlọ́run mọ̀, ká má sàsùn jù lóru ká lè sún síwájú. Ẹni Ọlọ́run mọ̀, ká hùwà pẹ̀lẹ́ ká lè kú
Ẹ bọ́ sọ̀mù náà la wà yín náà. Ẹ kẹ́ ń pariwo látà ẹrú lẹ́ ń pa. Dẹ́gbẹ̀ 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 bírèkì ní bọ́n bọ́jà dẹ́gbẹ̀ dẹ́gbẹ̀gbẹ̀ dẹ́gbẹ̀ dẹ́gbẹ̀dẹ́ ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ sọ pé kí ẹlẹ́ kọjá ẹ̀tọ́ pé kí ni ṣẹ́rẹ́ yìí ń tálíkà ẹ bẹ Ọlọ́run tẹ́ bá padà wálé ayé kẹ́ wá lòdì ẹgbẹ́sẹ̀ ẹ̀dẹ̀ dẹ́ngbẹ́ndẹ̀ ẹ̀ngbẹ̀dẹ̀ ẹlẹ́gbẹ̀dẹ̀ lẹ̀ ń wò yìí èèyàn mi ni ẹ wá ẹ wá ẹ wá ẹ sọ̀rọ̀ ẹ ó dín lówó lọ́wọ́ jù yín lọ ó kọta lè rò ó mú dẹ́gbẹ̀dẹ̀ gbẹ̀ngbẹ̀ ẹ ń wà pópì ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀gbẹ̀ dẹ̀dẹ̀ tani ẹ dẹ́gbẹ̀ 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 dẹ́gbẹ̀. Ẹ wo ẹ ti dá wàhálà lẹ́ o, ẹ̀yin la ẹ ti dá wàhálà ṣàgbé o wo ṣàgbé wà ó lè ẹ wo bí o di ẹ́ndì ló pin sinimá ẹ mi ì lọ́ọ̀bì kankan mọ́ lọ́bọ̀ lọ kí lè bá mi bà ẹ wo ẹ jẹ́ àjọ wá dẹ́gbẹ̀ lọ tábàtí ẹ.
Ẹni Ọlọ́run mọ̀, ká ṣe rere, ká ṣe rere, ká ṣe rere, ká ṣe rere torí ọjọ́ ọ̀la. Ire ló pé ìkà ò pé. Ẹni Ọlọ́run mọ̀, ká má sàsùn jù lóru ká lè sún síwájú. Ẹni Ọlọ́run mọ̀, ká hùwà pẹ̀lẹ́ ká lè kú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹni Ọlọ́run mọ̀, ká sáfá gbèrè kó má bàa gbèrè lọ́wọ́ wa. Ẹni Ọlọ́run mọ̀, ká fòun gbàdúrà àdúrà láfilẹ̀ kógun ayé já. Ẹni Ọlọ́run mọ̀, ká sá fún ọ kí ọmọ bá tó wá rọ̀ bó pẹ́. Ẹni Ọlọ́run mọ̀, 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 ire ló pé ìkà ò pé. Ẹni Ọlọ́run mọ̀, tẹ́ bá ń ṣe rere ẹ máa ṣe lọ, tẹ́ bá ń ṣe dáadáa ẹ Síwájú afúnidúró dẹ̀ san, pọ́lọ́run ló máa san, afúnimáwo bẹ̀. Ẹni Ọlọ́run mọ̀, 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 ire ló pé ìkà ò pé. Ẹni Ọlọ́run mọ̀, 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 ire ló pé ìkà ò pé. Ẹni Ọlọ́run mọ̀. Ẹni Ọlọ́run mọ̀, ẹni Ọlọ́run mọ̀, ẹni Ọlọ́run mọ̀, ẹni Ọlọ́run mọ̀, ire ló pé ìkà ò pé. Ẹni Ọlọ́run mọ̀, àfúnimáṣìrègùn.
Ifáyẹmí, ẹ máa bọ̀. Ṣe kíá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá. Olódùmarè ìbà rẹ o, ìbà àti wáyé ọjọ́, ìbà àti wo oòrùn, ìbẹ̀yìn ìyá mi òṣòro mọ̀nìgà, mo júbà yín o, ẹ jẹ́ ọmọ ojú mi ṣe o. Mo wá sọ́dọ̀ rẹ, òtún orí kọ̀, ọmọ mi Ifáyẹmí, ó wá sọ́dọ̀ rẹ o, mọ̀jà burú ó ṣe o, jẹ́ ọmọ lọ rẹ o, jẹ́ ọmọ bọ̀ rẹ o, àbúrú ọmọ ṣe o. Ifáyẹmí, téèyàn bá ti ń wá sídìí òòṣà yìí tó ti wá ń wúre, bẹ́ẹ̀ lọ̀rọ̀ rẹ̀ ọmọ gún, ọ̀rọ̀ rẹ̀ ọmọ gún o, ọmọ àmọ́ ṣe o, ò ní sì ṣe o. Òtún orí kọ̀, ọmọ rẹ̀ rèé o, bá ń sọ o, àbúrò ọmọ ṣẹlẹ̀ sí o, gbogbo ẹni yòówù tó bá ti ń ronú aburú sí káburú ọmọ jẹ́ tiẹ̀, bẹ́ẹ̀ ni ó rí, bó ṣe rí nu.
Ẹ̀yin lè fi àpò wé bí ni.
Ẹni ọlọ́mọ.
Ẹni Ọlọ́run mọ̀, tá ń jẹ́ bẹ́ẹ̀. Kí ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Sórí ìwé yìí, ẹni ọlọ́mọ lọ́kọ́.
Ẹni Ọlọ́run mọ̀.
Ó ní ìdìrànlọ́wọ́, a sì ṣe fún un.
Ó tó bẹ́ẹ̀.
Kí ló ṣe jẹ́? Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi. Oyún inú Rọ́mọkẹ́ tó la tán tí mo ní ó bá kú, ọmọ mọ̀ tí ń patán dé, ó fi hàn pé yóò bímọ láàyè. Ah, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ mọ ohun tó jẹ́ o. Tí mo tọrọ ni mo béèrè, tí mo béèrè ní ẹ wí fún mi, mò ń gbọ́ o. Ta lolúwa rẹ̀?
Èmi ni.
Ó yé mi wàyí, mo fura náà. Gbóná, níbo ló ti kó? Tá ń bọ̀ ṣe? Ta ló wù légbò tégbò sì jẹ́ fún? Débi náà mo fẹ́ mọ Olúwa rẹ̀.
Màmá, àdìtú là dìyọ̀, ẹnìkan bá di lọ́jà, ẹnìkan á tún nílé. Màá pa ẹ́, màá pa ẹ́. Ọjà lọ ti ń dèròjà ẹ̀. Bẹ́ẹ̀ ni màá gbà ẹ́, màá gbà ẹ́. Ọjà náà ni wọ́n ti ń dèròjà ẹ̀.
Àní mo fẹ́ mẹni náà gangan gan. Ẹni tápá rẹ̀ ká tó tú ẹ sílẹ̀ yẹn, mo fẹ́ mọ̀ gangan gan.
Ẹni Ọlọ́run mọ̀.
Ẹni Ọlọ́run mọ̀. Ẹni Ọlọ́run mọ̀.
Bẹ́ẹ̀ni.
Níbo ló ń gbé? Níbo ló ti sà tó ti jẹ́? Ta ló bá ṣe? Ta ló kọ́ léwé? Ta ló kọ́ légbò?
Ẹ wo ìyá, mi ò ní lè dáhùn gbogbo ìbéèrè yẹn, ṣùgbọ́n mo ní gbólóhùn tí mo fẹ́ bá wọn sọ. Wo bí arábìnrin, gbogbo ìṣòro tí wà àti àwọn àbúrò ẹ̀ ń dojúkọ kò ṣe ìyá tó bí yín lọ́mọ.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, èèyàn aláìmoore ẹ̀dá ẹ̀ ládùúrú gbogbo wàhálà tí màámi ń ṣe Lórí èmi àti oyún inú mi, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ̀rọ̀ sí màmí.
Má ṣe o, má ṣe.
Ẹ wo tẹ̀ dákẹ́, tó bá jẹ́ bẹ́ẹ̀ gan kọ́, tó bá jẹ́ mi ni mò ń ṣe àwọn ọmọ mi ńkọ́, kí ni tiẹ̀? Kí ni tiẹ̀ gangan gan nínú ọ̀rọ̀ tó wà lẹ̀? Èmi ni wọ́n ní nǹkan mi, tó bá ṣe wù mí ni mo ṣe lè ṣe wọ́n.
Ẹ má bínú. Ara tó bá wùn kẹ́ fi wọ́n dáná. Àmọ́ kí èmi tó máa lọ, mo ní ẹ̀bùn kékeré kan fún yín.
Ẹ̀bùn?
Bẹ́ẹ̀ni.
Fún ta ni?
Mo ń bọ̀.
Fún mi. Ẹ ọdí ẹ̀wù! Yéè! Yéè, mi ò tó bẹ́ẹ̀. Odi ẹ̀wù! Odi ẹ̀wù! Yéè!
Ẹ padà wá bíbá yìí o, ẹ padà. Màmí, kí ló ṣe yín?
Ah, odi ẹ̀wù! Yéè! Yéè! Ah, inú mi!
Ẹ pẹ̀lẹ́.
Ah! Ah! Ah, ẹsẹ̀ mi! Ẹsẹ̀ mi!
Màmí, ẹ jókòó báyìí.
Ah!
Ẹ pẹ̀lẹ́.
Ah! Odi ẹ̀wù!
Ẹ pẹ̀lẹ́.
Ah! Ah! Ẹ̀yìn mi! Ẹ̀yìn mi o! Ah! Oh! Oh! Ah! Yéè! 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 Ah!
Ayé mọ́ ojúbà o.
Ọ̀rẹ́, ó kú àlejò mi.
Àdáṣe ló ń ní.
Àrí ẹ.
Ìbà ò gbọ́dọ̀ ń ní.
Mọ̀kànmọ̀kàn lóye kàn, àìbímọ lóòjọ́, ká sọ ń baálé. Oyè ẹgbẹ́ tó wá kàn ọ́ báyìí. Mo mọ̀ pé ó ní nǹkan kan kan ṣoṣo tó béèrè lọ́wọ́ ẹgbẹ́, tẹ́gbẹ́ náà ó sì dá ọ lóhùn. Kí ni nǹkan náà?
Àṣẹ.
Àṣẹ.
Àṣẹ ni. Mo fẹ́ di aláṣẹ ayé. Mo fẹ́ kó jẹ́ wípé gbogbo jáwéjáwé, gbogbo wàgbòwàgbò, lọ́balọ́ba, níjòyè níjòyè, lárúgbó lọ́dọ̀ọ́, ní ìlú wa yìí àti ní gbogbo agbègbè pátápátá, tí wọn ò bá tí ì dọ́dọ̀ mi, kí wọ́n gba àṣẹ lórí ohunkóhun tí wọ́n bá fẹ́ ṣe, kó má ṣe ṣe fún wọn. Bó ṣe wù mí nìyẹn.
Àṣẹ. Ó yẹ kó o mọ̀ pé mú wá kí n fún ọ, ó ń lòfin ẹgbẹ́. Kí ni ìwọ gangan ó fi ilẹ̀ fẹ́gbẹ́ tẹ́gbẹ́ ò fi fún ọ ní tó béèrè?
Èmi náà ti dúró dè wọ́n. Kò sí ohun tí wọ́n bí mí léèrè tí wọn ò lè fún wọn. Èmi gan ti mọ ohun tí wọ́n fún wọn tí yóò ní ìwọ̀n tó tóbi láti gba ohun tèmi náà fẹ́ gbà.
Tó o bá ní sọ wípé béèrè mi pọ̀, kí ni nǹkan tó fẹ́ fi ilẹ̀ fẹ́gbẹ́?
O fẹ́ mọ ohun tó wà lọ́kàn mi tí mo fẹ́ gbé. Ẹ̀gbọ́n màkọ́bí mi. Ṣé bó mọ̀ pé ológo tó pọ̀ gan?
Bẹ́ẹ̀ni.
O mọ̀ bógo ẹ̀ ṣe ga tó. Mo fẹ́ fi ilẹ̀ àtògo tiẹ̀ àti àwọn ọkùnrin tó bá ba láṣepọ̀ àti gbogbo ẹni tó bá ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀ pátápátá, kí gbogbo ògo wọn pátá kó máa darí sínú ẹgbẹ́. Máa yọ̀ǹda.
Ìyún dà. Àmọ́ ọ̀rẹ́, kò tí ì kún tó.
Ó dáa. Èmi náà tún ní nǹkan tí mo lè fi kún.
Sáwò.
Ọmọ mi kejì ńkọ́? Màá yọ̀ǹda àlàáfíà ẹ̀. Tó bá wọ ẹgbẹ́ kan máa fi ṣe. Ó mọ̀ pé mi ò bí ju méjì lọ. Nígbà tí mo bá dẹ̀ kó méjèèjì sílẹ̀ fún wọn, kán máa lò wọ́n bí wọ́n bá ṣe fẹ́.
Bẹ́ẹ̀ ni ẹgbẹ́.
Kán lò wọ́n bí omi òjò. Èmi náà gbàṣẹ tí mo fẹ́ gbà. Màá bá da láṣẹ ayé.
Pẹ̀lú gbogbo nǹkan tó ló fẹ́ fi lẹ̀ fẹ́gbẹ́ yìí, ó dá mi lójú ẹgbẹ́ ò fún ọ. Àmọ́ mo rò pé ò bá já máa dáàbò bo àwọn ọmọ yìí ni.
Má rò pé kankan mọ́. Má rò pé abo tí ń bẹ lórí wọn tẹ́lẹ̀. Abo ń bẹ lórí wọn. Ọ̀ọ̀, ẹgbẹ́ ni ó mọ lò wọ́n bí ó bá ṣe fẹ́. Ojú bá ń lọ, ọ̀rẹ́ mi. Tiẹ̀ náà ó dé.
Àṣẹ.
Ẹja mẹ́nu kúrò níbi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, kẹjá jábọ̀ fún wọn níbi tọ́rọ̀ dé dúró.
Ìyá Rọ́mọkẹ́, gẹ́gẹ́ bí ìwọ náà ti mọ̀ wípé o ti ra ọjọ́ orí kún ọjọ́ orí rẹ̀, 140 years ló lò lórí ilẹ̀ ayé. Gbogbo ẹgbẹ́ wa ń gbìyànjú wípé kó má jẹ́ pé ìtókù nínú ayé rẹ̀ lórí ìdùbúlẹ̀ àìsàn yìí ló ti lò ó. Àmọ́ ẹni tó dè mọ́lẹ̀ tí ẹni Ọlọ́run mọ̀ táwọ̀ ò mọ̀ tó túlẹ̀. Ẹni Ọlọ́run mọ̀ táwọ̀ ò mọ̀ yìí, òun náà ló ṣe atọ́nà bẹ́ẹ̀ òdì ṣe dé ọwọ́ rẹ̀ tó fi wà Lórí ìdùbúlẹ̀ àìsàn tó wà yìí. Àfi tá a bá mọ ẹni Ọlọ́run mọ̀, ká lè mọ̀ bá a bá jà ni, bá a bá bẹ́ẹ̀ ni, kó lè kúrò lórí ìdùbúlẹ̀ àìsàn tó wà yìí. Tó àbọ̀ wa rèé o.
Ayé mojúbà o, ayé mojúbà o, àdáṣe lóhun ni.
Birthday girl, ọ̀rẹ́ mi, ó tún ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ bó ṣe máa ń ṣe. Kí ló ṣe ẹ́ tó lè jù sí?
You know I'm not fine. I'm not happy.
Why?
What time?
Why?
Today is my birthday. Kí Yẹmi máa ti kò tí post mi sẹ́ni social media. It's not done that way.
Ìyẹn ò ní kó máa bínú, ó ti bẹ̀rẹ̀ bóyá máa ṣe all the time náà nìyẹn.
Tí ó bá kí n ṣe pé wọ́n tó sọ pé ó fẹ́ gbé mi jáde, mo ò ready láti lọ sẹ́ni.
Má bàa treat tí mo fẹ́ fún ẹ jẹ́, tó bá ti mọ̀ pé bóyá máa ṣe lélẹ́yìí, mi ò ní gbé ẹ lọ mọ́ o.
Ṣó máa lọ àbò lọ?
Níṣó kò jẹ́ ká lọ. Ah, gbé ẹ ò lọ fà.
Cabman tó sọ pé ó order dà?
Bí àwọn náà lélẹ̀.
Irú mọ́tò wo lélẹ̀? Ṣé wọ́n fi irú mọ́tò yìí ṣe cab?
Kò tiẹ̀ yé mi.
Ó sọ pé kí n ṣe pé àwọn ilé ìfẹ́ lọ lòyàn.
Ah, how are you, darling?
I'm not fine.
Birthday girl.
I'm not fine. What time tó ẹ̀ṣẹ̀ ń bọ̀?
Má bínú, má bínú. Sórí pípẹ́ tí mo pẹ́, ó ní reason kó lè bá a dá náà ni. I'm so sorry.
Thank you.
Ọ̀rẹ́. Tó bá rí lẹ́ẹ̀kan mo sọ pé kó má bínú pé mo pẹ́, ó ní reason. You see, today's your birthday and I have two beautiful gifts for you.
Oh, thank you.
Firstly, this is your car.
No, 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 no.
Congratulations.
No, hold on, hold on. Don't just prank me.
It's not a prank, darling.
Are you back from me?
It's your car. It's your car. Congratulations. Have it. Have it.
Yeah! My car!
Ah, ah, kí ló tí ì rí? Mo ṣe mẹ́yẹ bọ̀ lápò ni. Yeah.
Oh my God.
Ṣì wá, baby girl, ó sì kú.
Ah, ọdún.
Mo ṣe mẹ́yẹ bọ̀ lápò ni, máa bọ̀. Thank you, thank you, darling.
Thank you. Thank you so very much.
Yeah, that's good.
Oh my God. Thank you.
You see, darling, you're the best thing that has ever happened to me in life. And for this reason, thanks for being a good companion over the years. Thank you.
Oh, thank you, baby.
Congratulations, baby.
Thank you. Thank you. Oh, thank you. Oh my God. Ní ọjọ́ birthday mi. Ẹ káàkiri. Wọ́n ti propose. Oh my God. Thank you. Ìwọ lọ. Ṣé páyé mi máa padà nítumọ̀ báyìí? Èmi tí màmí ti kọ́kọ́ dàmí àjọ ayé mi rú.
I understand that.
Èmi tí mo rìn káàkiri àdúgbò bí ẹni tí Ọlọ́lúwa.
You already have
Thanks for all you do.
Guys, let's go have fun. Let's go have fun.
Thank you.
Let's go have fun.
Yeah, welcome. Welcome to my new home. Ṣé like nǹkan tó ń rí?
Àǹtí mi, like is an understatement. Ẹ̀mí pé ẹ̀yin lẹni gbogbo bíbá yìí.
Yes. Èmi lọ́lọ́run ṣe fún.
Wow. Àǹtí mi, I must be sincere with you. Exterior tí mo rí yẹn, ó fine ju interior yìí lọ.
Yeah, you can say that. Because ọ̀hún tí kò àwọn furnitures mi wá. Tó bá rí furnitures tí mo order lọ́dọ̀ Mahab Furnitures. Wọ́n máa ń ta different luxury. O máa love ẹ̀ tó bá kó dé.
A jẹ́ pé tó bá máa fi kó furniture yẹn dé, ibi báyìí máa bad.
Ha, tó bá ń gbọ́ bad, bad, baddest. Yeah, ó ṣàwà okay.
Eléyìí kọjá okay. Sister mi, look at you, what a transformation.
You can say that again. Ìwọ náà kọ́. Mo ṣàmọ̀ bó ṣe rí tẹ́lẹ̀. Ó propose ẹ, ó tún fún ẹ ní car. You are very, very lucky. Wo, nìṣó nínú ilé kó wá lọ jẹun.
Mo ti rí bọ̀bọ̀ yìí, kí ló kọ bọ̀bọ̀ yẹn? Ah, Ọlọ́run wà.
Kí ló ṣe?
Sister mi, tẹ bá rí bọ̀bọ̀ yìí sìn, ó ti ní burúkú owó lọ́wọ́.
Wow.
Èmi gan rí mo fọ́.
That's a good news. Ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ni mọ́mí sick fún báyìí? Life everybody dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dà.
Ẹ wò, ara nǹkan tó máa ń sọ nìyẹn, ẹlòmíì báyìí, ìyá ẹ̀ lọ̀tá ẹ̀.
Ká ṣáà máa dúpẹ́. Ṣé ò ń gbóòórùn?
Sister mi, mi lè wait láti jẹun. Ọmọ yín kọ́.
Òun máa ti ṣe òrí táìmù, ó ti ń sùn.
Mo wà níbi lálẹ́.
Madam Dúpẹ́, ẹ má fún dùndún mi ní fùkúfù kí n má bàa fọ̀fọ̀ kúfù.
Why you dey hail me? Why you dey hail me now?
Kí ló ṣe ẹ́? Ó ṣọmọ mọ́. Kò ṣe ọmọ mọ́ ní bíbá.
How you dey?
From this table of Immaculate Beauty Palace in conjunction with Mercy Ebosele.
Bola, by the time I am done with you. Wetin I talk? Say if you dey for straight line.
Ikú máa pa ẹ́ ni.
Ikú máa pa ìyá ẹ̀.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n máa gba àwọn ọmọ mi lọ́wọ́ ẹ̀ tí wọ́n ti tẹ́ yìí wá.
Ọ̀gbẹ́ni fi kí lóde tó dì mí mú.
Àwọn àjòkó.
Tó dẹ̀ mú ara tí mo lè fi.
Mama, ẹ dá padà.
Ó dẹ̀ pick me up.
Written and produced by Mercy Ebosele and directed by award-winning film director Adebayo Tijani. Àwọn ọ̀pọ̀lọpọ̀ gbajúgbajà òṣèré ló kópa nínú sinimá Hadiza. Àwọn bíi Gabriel Afọláyan, Jaiye Kuti, Délé Odùlé, Mercy Ebosele, Afeez Enola, Kẹ́mi Àfọlábí, Olúwẹ̀ Adémọ́lá, Bímpé Akíntúndé, Àríkẹ́ Akíyanjú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Wọ́n ló sọ pé o ti wọ menopause. Ọmọ ọdún mélòó ni ẹ tó wọ menopause? Torí mo sì jù ẹ lọ. Èmi bí wọ́n mọ̀ ṣe wà yìí, mo sì ṣe pupa lóṣooṣù, mo ṣe pupa.
Madam sọ pé ìkan nínú yín sick.
Ara wa ti yá.
Ẹni tó sick.
Ọmọ iná ti fẹ́ lọ di òtẹ̀lẹ̀ ń gbéyà bí orí ti fẹ́ lọ náà kí orí ẹyẹ ò lè kú. Káì!
Báwo ló ṣe ń fi?
Ah, àpá mi náà. Ẹ jẹ́ ká wá ẹ̀sùn tí a máa kà sí lẹ́sẹ̀ tó máa lè yọ kúrò ní ipò tó wà yìí.
Hadiza, film of the season.
Mo rí òdòdó kan tó rẹwà púpọ̀ nínú àgbàlá yín. Inú mi á dẹ̀ dùn tí ẹ bá gbà mí láàyè láti já òdòdó náà.
Mọ́rẹ́nikejì. Obìnrin rere mi wọ́.
Obìnrin rere lé mi.
Lọ́mọ kẹ́ńkọ́.
Kò tí ì kiri dé, ó fẹ́ dé.
Mi wà nǹkan ni ìwọ náà ń gbé ló nǹkan ni ló ń.
Pé oríṣiríṣi hit and run ó wà. Ẹnikẹ́ni tó bá fẹ́ fẹ́ ọmọ mi, ó máa ra káà fún mi.
Ó fẹ́ ra mọ́tò fún girlfriend ẹ̀.
A máa fẹ́ra wa.
Nígbà tí wọ́n bá ti mọ̀ kú mọ́ tí wọ́n mọ̀ káàkiri títì tí wọ́n bá ti mọ̀ tán, ṣé wọ́n lọ́wọ́ akẹ́kọ̀ọ́ yẹn wọ́n máa lé.
Mo kàn fẹ́ kó mọ̀ pé àwọn ọkùnrin ìkà ni wọ́n.
Nítorí ẹ̀ ni bàbá àgbà fi parọ́ fún mi pé daddy ti kú.
Àwọn ilé ìta náà. Ṣé fún mi? Ṣé fún mi? Ṣé fún mi?
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́.
Láàrin mi àti
If a man like me, let me talk to him. Listen to me.
Don't tell me pé inú ọjà tí mo ti meet ẹ̀yìn ibẹ̀ ló ń sùn. Bẹ́ẹ̀ ni mà.
Sorry sir, ọmọ ọ̀dọ̀ tí mọ́mí bring come.
Bring come yẹn ò ní èdè Yorùbá.
Leave me alone. Kálá ọ̀rẹ́ rìn dájú pa ọ̀dájú ló kówó.
Tí n bá ní mo fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó ní ṣùlọ́kà.
Tó bá fẹ́ fi ọmọ tèmi ṣèyí fún mi, wàá kọ́ ilé ńlá kan fún mi.
Ẹni Ọlọ́run mọ̀, ẹni Ọlọ́run mọ̀, ẹni Ọlọ́run mọ̀, ẹni Ọlọ́run mọ̀, ire ló pé ìkà ò pé. Ẹni Ọlọ́run mọ̀, àfúnimáṣìrègùn. Ẹni Ọlọ́run mọ̀, ká ṣe rere, ká ṣe rere, ká ṣe rere, ká ṣe rere torí ọjọ́ ọ̀la. Ire ló pé ìkà ò pé. Ẹni Ọlọ́run mọ̀, ká má sàsùn jù lóru ká lè sún síwájú. Ẹni Ọlọ́run mọ̀, ká hùwà pẹ̀lẹ́ ká lè kú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹni Ọlọ́run mọ̀, ká sáfá gbèrè kó má bàa gbèrè lọ́wọ́ wa. Ẹni Ọlọ́run mọ̀, ká fòun gbàdúrà àdúrà láfilẹ̀ kógun ayé já.
Ẹni Ọlọ́run mọ̀. Ká sá fún ọ kí ọmọ bá tó wá rọ̀ bó pẹ́. Ẹni Ọlọ́run mọ̀. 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 Ìrè ló pé, ìkà ò pé. Ẹni Ọlọ́run mọ̀. Tẹ́ bá ń ṣe rere.